Nǹkan tí mo kàn fẹ́ ní tẹ́ mo fẹ́ sọ ni pé ẹni pé nǹkan tí àwọn Sabian ti ń ṣe tẹ́lẹ̀ ànábì ń ṣe. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ ni pé ẹ kàn bá wa tẹ̀ sí Google pé who is Sabian. So láti kọ́kọ́ máa mọ Sabian ká tó mọ pé kí ni ó copy lára àwọn Sabian.
Ok, so ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣe bẹ́ẹ̀ lè ṣe lè ka Gẹ̀ẹ́sì àbí Lárúbáwá lè kà?
Mo lè ka Gẹ̀ẹ́sì.
So ms bá wa fún wọn ní Quran 262 yẹn kí wọ́n kà.
No Ẹ má jà kọ́kọ́ mọ ṣe bí béèrè lẹ ní ká wá béèrè ìbéèrè náà mo dẹ̀ bí Ẹ kọ́kọ́ bá mi ṣe nǹkan tẹ́ ẹ mo sọ.
Ẹ ṣe báyìí. Bọ́dá máa sọ ẹ dúró náà, ẹ ní sùn. Samflo. Samflo, ẹ ní sùúrù, ẹ má ìkájà á ní kẹ́ wá béèrè béèrè. Àwa ń ṣètò nípa Sabian bó ti jẹ́ wọn lọ ní àwẹ̀ Ramadan àti irun.
Òun náà mo wá ṣe ń bi yín pé ta ni Sabian.
Ẹ dẹ̀ tí wá ẹ ní sùúrù náà. Ẹ dúró náà. So bẹ́ẹ̀ ṣe wá wọlé yẹn, ká wá tó láti bẹ̀rẹ̀, ká kọ́kọ́ lo Quran, ká lo tefsiri, ká lo hadith. Ìyẹn gangan ní ṣọ́ọ̀ṣì Islam. Tá a bá ti ṣe tán, àwa lọ sí Google, a máa tẹ̀lé yín. So ẹ má kánjú, ẹ ṣe ms ẹ fún wọn ká wò láti Quran, ká lọ tefsiri kí ni Ṣọ máa ń gbàwẹ̀ mí mọ́ ó dàbí aláwa ìfò busy torí network.
Allah's wife dà? Ok, Quran 262.
Bí a máa wò lọ́dọ̀ yín náà.
Fún nǹkan mò ń lò, fún ẹ̀yọ̀ kan mò ń lò.
Ok, wọ́n ní Suratul UNICEF lẹ́yìn náà fẹ́ mú wá.
Lò fún ẹ̀yọ̀ kan mò ń lò.
Ok, wọ́n ní Suratul UNICEF lẹ́yìn náà fẹ́ mú wá, ọ̀gá.
Fún ẹ̀yọ̀ kan mò ń lò sẹ̀, mi ò mọ̀ pàṣẹ.
Ok, Suratul Google tí wọ́n
Ó ti wà ń bẹ̀.
Kí ẹ kà, wọ́n lè bá yín gbèsè. Ẹ ṣe.
Indeed, the believers, Jews and Christians, Sabians, whoever truly believe in Allah and the last day and does good, will have their reward with their Lord, and there will be no fear of them, nor will they grieve.
Aṣọ yé yín ṣá?
Ó yé mi à.
Ẹ lè tú fún wa ní Yorùbá kí gbogbo àjọ ká lè mọ̀ pé ó yé yín. Ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ká gbọ́ ní Yorùbá kí gbogbo wa mọ̀ pé ó yé yín.
Ẹ̀hẹ́n. Nǹkan tó ṣẹlẹ̀ níbí yìí ni pé gbogbo àwọn òjíṣẹ́ tó wá láti ìṣẹ̀bẹ̀rẹ̀, gbogbo wọn ló ṣe ti Ọlọ́run ló tẹ̀lé.
Samflo. Ẹ tú Samflo, ẹ tú nǹkan tẹ kà ní Yorùbá, ẹ má ṣàlàyé kan, ẹ tú.
Òun náà mo fẹ́ tú.
Ẹ ṣe, ó yá.
Wọ́n ní pé àwọn tó ní gbàgbọ́, ìgbàgbọ́, nǹkan tó ń jẹ́ gbàgbọ́ ni pé kí wọ́n tó bí kánà bí tó wá, nǹkan tó ń jẹ́ gbàgbọ́ ni pé ìwọ tó bá ti òun náà mo fẹ́ tú ọ̀nà tó lè fi yé yín náà mo fi fẹ́ tú.
Samflo, ẹ má ẹ ní sùúrù, ẹ gbọ́ nǹkan tó ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, wọ́n ní lóòótọ́ the believer, àwọn Muslim, Jew, Christian àti Sabian. So ẹ yẹ wá ṣàlàyé kó yá. Ẹ ṣe, ó yá.
Ó yẹ jẹ́ n ṣàlàyé bẹ́ẹ̀ jẹ́ fẹ́ jẹ́ n ṣàlàyé, ó ti yé mi. Wọ́n ní pé ní òótọ́ àwọn Jews àti Christian àti Sabia, pé ẹni tó bá gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn yóò ní ẹ̀san dáadáa ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Allah.
Ẹ lọ́dọ̀ Allah, lọ́dọ̀ Allah, lọ́dọ̀ Allah, kò sì ní síbẹ̀rù
Ọ̀dọ̀ Allah.
Wáyé báyìí. So ms wá fún wọn ní tẹ̀síìrì yẹn.
kankan fún wọn.
Ẹ ṣe. So ẹ máa wá fi tẹ̀síìrì Lọ tẹ̀síìrì náà tí ta gbé wálẹ̀ kan yẹn.
Arabic tafsir yẹn lọ́fẹ̀ẹ́ àbí English yẹn? Ok.
Ti English yẹn, tó bá ti rí, wọ́n á wá ẹ̀ṣẹ̀ lọ sí Google. Ẹ ṣe. Wá bá yín jà, àdá ẹgbẹ́ kan lẹ̀ ta ní kẹ wá.
Ah, ó yé mi, ah, ó yé mi, ó yé mi náà, ó yé mi náà.
Ẹ máa gbọ́, àdá ẹgbẹ́ kan lẹ̀ ta ní kẹ wá join bí ẹ máa fún wa lówó. Tiwa ni pé kí gbogbo wa mọ òótọ́.
Ah, ó yé mi náà, ó yé mi, ó yé mi náà.
Ẹ máa gbọ́, tẹ bá dẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa ṣe bẹ́ẹ̀, kẹkàn mọ́ òótọ́, torí tẹ bá wò ó sí ní Kwara, wọ́n lọ bá àwọn èèyàn ìgbà tó wọ́n so wọ́n lọ́wọ́, wọ́n sọ fún wọn pé kí ló dé tí wọ́n ṣe gba ṣẹ̀ríà lọ ní South West. Àwọn yẹn láwọn kọ́ níjọba, wọ́n dẹ̀ pa gbogbo wọn. 172 or 177 èèyàn ni wọ́n pa, wọ́n dẹ̀ jólé wọn pẹ̀lú Allahu Akbar. Àmọ́ tí gbogbo àwọn ọmọ Yorùbá bá ti mọ̀ pé nǹkan tí Islam gbé dání lélẹ̀, ẹni tó bá fẹ́ ṣe nígbà yẹn á mọ̀ pé ó kàn ṣe é ni, torí kò ń ṣe pé àìmọ̀kan bọ̀ báyìí sìn púpọ̀ wọn tó ń ṣe àìmọ̀kan ló ṣe ń ṣe Islam. So ó yẹ lè ka. Ẹ ṣe.
Mo ti rí tẹ́lẹ̀, mo ti rí tẹ́ ti gbé fẹ́ nìyẹn tẹ́lẹ̀, ó ti yé mi náà.
Ká ẹ máa gbọ́ náà, ẹni sùúrù, ẹ mọ̀ báwa ṣe kà á sìn, àwọn míì lè ní bí mo ṣe tú mi tú dáadáa, bọ̀ ẹ̀yin ẹ̀ kà á kí gbogbo wa jọ gbọ́.
Ok.
Ká wá mọ àwa lọ sí Google. Ẹ ṣe.
In Mecca, the Nafia were called Sabian because mi rí ibi tó wà níbẹ̀ yẹn mọ́, because kí ni? Bóyá because of their doctrine àbí kí ni?
Because of the doctrines they embrace.
Okay, because of the doctrine they embrace. Later, when Muhammad claimed to be prophet, he was called.
No, ẹ máa tú Yorùbá kó lè máa yá àwọn tó ń wò wá náà tẹ́ bá ti kà, tàbí mo lè máa bá yín kà á, kẹ́ máa tú, kẹ́ máa wò lójú screen, máa kà á fún yín.
Ẹni tí ma
Ẹ jẹ́ kí wọ́n ṣe gbogbo ẹ̀, ẹ gẹ́ ọ́n làwọn la máa ń parọ́. So Mr. Sam ẹ kà á kẹ̀dẹ̀ tú bọ̀, ẹ kà á díẹ̀ díẹ̀, so à á lè gbádùn yẹn.
Ok, ẹ kà á kẹ́ tú.
Ẹ ṣe.
In Mecca, wọ́n ní ní Mecca, the Nafia were called Sabian. Wọ́n láwọn Nafia, wọ́n máa ń pè wọ́n ní Sabian because of the doctrine they embrace, nípa ìgbàgbọ́ tí wọ́n tẹ̀lé. Later, when Muhammad came to be prophet, wọ́n nígbà tí Ànábì wá dé tí ó di òjíṣẹ́, he was called a Sabian. Pé àwọn ènìyàn yẹn wá torí ìgbàgbọ́ tí àwọn Sabian yẹn gbàgbọ́, bàtà Ànábì náà wá dé, wọ́n wá rí pé ìwà wọn fẹ́ papọ̀ náà sì ń pe Ànábì náà ní Sabians. Ah, mi rí nǹkan tó wà níbẹ̀ yẹn mọ́.
Ẹ̀rí kí bá gbé ibi
Pé inhabitant ní àbí kí ni?
Ẹ wọ́n ní àwọn olùgbé Mẹ́kà náà ní ẹ̀kan tuntun bẹ̀ yẹn.
Wípé ẹ pé he was called a Sabian inhabitant of Mecca. Wọ́n pe Muhammadu ní Sabians, ará Mecca.
Àwọn olùgbé Mẹ́kà pè ní
Ẹ̀hẹ̀n. They saw him. Àwọn kíní yẹn mi kíní yẹn ti di wọn mi. They saw him kíni.
Fẹ́ ká àgbọ̀ yín, ibi wo lẹ fẹ́ kà ká bá yín?
Because they saw him performing many Sabians rites.
Ẹ̀hẹ̀n. Ẹ bí akẹ́ mọ́ bá mi kà kí n máa tú.
Ẹ kà, ẹ ṣe mic yín dáadáa, àgbọ̀ yín, ẹ̀yin lẹ máa kà. Ẹ ṣe mic yín dáadáa, àgbọ̀
Torí pé mi ò rí dáadáa ni.
Èyí tẹ́ ẹ bá ti rí, máa bá yín kà, ẹ má worry.
No, ẹ Ẹ kà, afẹ́ kó jẹ́ ẹ̀yin lẹ kà á lè yé yín.
Because
Ń lọlẹ̀ ń sìn ọ́ gbàdẹ́dẹ̀ wọlé, ẹ gbóhùn sókè.
Ẹ ṣe mic yín dáadáa, àgbọ́ yín dáadáa.
Mo ṣe mic mi dáadáa.
Ẹ̀hẹ́n, ó ṣe clear báyìí, ó yẹ continue.
Ẹ̀hẹ̀n. Because they saw him kíni mi rí nǹkan tó wà níbẹ̀ yẹn.
Saw him performing
Okay, perform performing many Sabian rites, which include praying 5 days.
Ẹ ṣe Ẹ sound flow, sound flow, bẹ́ẹ̀ ṣe ń kà díẹ̀ díẹ̀ máa tu á lè yé yín, ẹ ṣe.
Ẹ Nítorí pé wọ́n ní pé torí pé òun náà ṣe àwọn ìwà kan tí àwọn Sabians náà ń ṣe, performing and performing àbí which which included Which included prayer five, which included five daily prayer, tó pẹ̀ mọ́ pẹ̀lú tó fẹ́ pẹ̀lú ìrun máa wákàtí 5, performing several movements in their
Which included, ẹ continue.
Ẹ máa sọ dáadáa, ìrun wákàtí 5 tọ́wọ́n Sábíà ń kí, ẹ ṣàlàyé kó yé gbogbo wa, ẹ ṣe.
Wọn nípa àwọn Sabian kírun.
Tẹ́ ẹ understand nǹkan tẹ́ ń kà ni.
Àwọn tí àwọn nǹkan tẹ kà ní ṣe bí òun la ṣe ní kẹ kà kájọ máa bá yín lọ.
Ok, tẹ bá sọ bẹ́ẹ̀, mo ti gbà. Mo ti gbà.
Sẹ́yìn ó yẹ máa kà.
Tá a bá sọ bẹ́ẹ̀ kọ́ o, tá a bá sọ bẹ́ẹ̀ kọ́ o, tó wà bẹ́ẹ̀ ní kẹ̀ka o.
Ẹ nǹkan tẹ́ ń kà
Ok, which, ẹ má worry, which include five àbí which included praying five, àbí mi ì rí kíní yẹn dáadáa, bóyá kẹ́ máa kà tún máa tún mi ì rí dáadáa.
Olówó ẹ̀pẹ́, ẹ má worry, ẹ yẹ kí n bá wọn kà.
Ms ibi ìbàyẹn kẹkàn bá wọn tún àwọn ọlọ́mọ kà tán.
Which àwọn náà máa tù, which included praying five times a day.
Nìyẹn.
Wọ́n ní pẹ̀lú tó tó pẹ̀lú pé ìrun ok, pẹ̀lú ìrun wákàtí lójúmọ́.
Pẹ̀lú ìrun márùn-ún tí wọ́n máa ń kí wákàtí 5 tó máa ń kí lójúmọ́, ẹ ó yẹ máa kà á lọ.
Performing lẹ́wà, ẹ continue.
Ok, Performing several movements in prayer that were identical with them. Wọ́n ní pé wọ́n sì ń ṣe àwọn àdúrà kan tó jẹ́ pé ó súnmọ́ nǹkan táwọn èèyàn náà ń ṣe.
Àdúrà kọ́ o, several movements.
Ìṣe ṣàlùwàlá kírun, bó ṣe ń rùkú tó ń sọ̀dí.
Tẹ́ ṣe ń rùkú, tẹ́ ń forí kanlẹ̀, tẹ́ ń dìde dúró, tẹ́ ń rùkú, tẹ́ ń dìde lókè, tẹ́.
Ó súnmọ́ ìṣe àwọn aráàbí yẹn lọ ló ń ṣe. Ẹ máa kà nǹkan tẹ bá rí ń bẹ, ó yá, ẹ tẹ̀síwájú.
With mi ì rí dáadáa, mi ì rí dáadáa.
Ó yá, ó yá.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè kà, máa tú mi.
Soundflow, no, soundflow, ẹ mọ̀ títa ifẹ́ kó jẹ́ ìlẹ̀ kà so ọjọ́ kò ní dàbí pé bí àparọ́ fún yín, ẹ gbìyànjú, ẹ jọ̀ọ́, ibi tí ò bá yé bàbá yín.
Ẹ mi à mi lè lẹ́ ń parọ́, mi lè lẹ́ ń parọ́, mi lè lẹ́ ń parọ́.
No, soundflow, soundflow, ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ibi tẹ́ ẹ bá lè kà, máa bá yín kà. Gẹ̀ẹ́sì ò kì í ṣe èdè wa, a lè fi ń ṣe yẹ̀yẹ́ nípa yẹn, ẹ jọ̀ọ́. A kàn fẹ́ kó yé yín, ẹ̀yin lẹ kà fúnra yín, ó yàtọ̀ sí pé àfáà ló kà.
Kì í ṣe pé mi mọ̀ kánà ó yẹ mọ́ wọ. Ok.
Ẹ ṣe, ó yá, ó yá.
We are identical with them. Meanwhile, àbí mind this with the aran, mi rí nǹkan tán, aran and making ablution tó jẹ́ pé arenia that making ablution, tó jẹ́ pé wọ́n ṣe àlùwàlà, or ceremonial washing, ìmọ̀ túmọ̀ ceremonial washing yẹn, before
Ara ní à ẹ má jábọ̀ rẹ̀ báyẹn, ó yẹ, má tẹ̀síwájú.
Before each prayer, pé kán tó máa kí ìrun. In the Quran, Muhammad called Sabian, wọ́n nínú Quran wọ́n pe ànábì ní Sabian, people of the book like the Jews.
Ẹ gbé síra wọn, ẹ gbé síra wọn. Nínú Kùránì, wọ́n ní Muhammadu ó dárúkọ àwọn Sábíà. Ẹ farabalẹ̀ ká bíbẹ̀ yẹn, máa yé yín.
Ó náà ni
In the Quran, Muhammadu called Sabian people of the Ẹ ti gbé síra wọn.
in the Quran ó náà mo sọ nínú Quran Nínú Quran, Muhammad called Sabian, wọ́n pe ànábì ní Sabian, people of the book like Jews and Christians, pé àwọn tó
Ó yá. Ẹ ní ẹ̀hún soundflow, soundflow, ẹ ní sùúrù. Wọ́n ní nínú Kùránì, Muhammad called the Sabian. Ó yẹ, ẹ ra máa kà lọ díẹ̀ díẹ̀, people of the book, àwọn èèyàn people People of the, kí ló máa pè wọ́n yẹn?
Muhammadu ló pe àwọn Sabian. Àwọn alikitab.
Alikitab. So ẹ kà á díẹ̀ díẹ̀, ó máa yé yín. Ẹ má sáré, ẹ ṣe.
People of the book like the Jews and Christians, àwọn ènìyàn tó ní ìwé pẹ̀lú àwọn Jews àtàwọn Christian. Ramadan was a pagan ceremony practiced by Sabian.
Tú yẹn ẹ tú yẹn ní Yorùbá, ẹ tú yẹn náà Yorùbá, ibi tẹ kà ń sìn, ẹ ṣe.
Ẹ kà mí dáadáa o, ẹ tún kà.
Ramadan was a pagan ceremony.
Madam báwo Ramadan?
Ó náà mo sọ, mo ní Ramadan, ah.
Ok.
Ramadan was a pagan ceremony practiced by the Sabian. Wọ́n ní pé Wọ́n ní pé àwẹ̀ Ramadan, mi ìmọ̀ túmọ̀ pagan yẹn.
Ó yẹ tú Yorùbá.
Pagan ni àwọn ẹlẹ́bọ.
Ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ. Ó yẹ tún Yorùbá, ẹ ṣe.
Was a pagan ceremony practiced by Sabian. Whether the
Ọtẹ kà yẹn ní Yorùbá, ẹ tú bẹ́ẹ̀.
Wọ́n ní àwẹ̀ Ramadan jẹ́ àwẹ̀ ẹ̀wọ̀n ẹlẹ́bọ táwọn Sábíà máa ń ṣe.
Pẹ́yìn lẹ́nu pé Mi ì mọ̀ bóyá Èmi ò tí ì kà.
Ẹ ẹ tún bẹ́ẹ̀ kà tẹ́ wá tu. Ṣebí nǹkan tẹ́ kà náà lẹ́gbàá nǹkan tẹ́ kà ó yẹ tún kà tẹ́ tu.
Tó Pàtẹ ní pagan, àwọn ẹlẹ́bọ, mo ṣe ní pé mi ò tí ì mọ̀ bóyá.
Ẹ Pagan ni. Ah, ms, báwo lẹ fẹ́ ṣàlàyé fún bọ́dà wa yìí báyìí?
Ẹ wo nǹkan.
Mr. Sanflo, no, Sanflo, ẹ gbìyànjú, ẹ ti fẹ́ débẹ̀, ó yẹ ẹ ra kàbẹ̀ yẹn díẹ̀díẹ̀. Ramadan was a pagan ceremony practiced by the Sabian.
Pagan ceremony.
Ó yẹ
Okay, Ramadan was a pagan ceremony practiced by Sabian.
Tún ní Yorùbá, ẹ ṣe.
Bẹ́ẹ̀ ti sọ ní pé ààwẹ̀ jẹ́
Sanflo, ẹ má ní bí mo ṣe sọ nǹkan tẹ́ ń ka, ẹ jẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ bá mọ̀. Quran tẹ́ ka, Quran 262 yẹn, tẹ̀síìrì ẹ̀ ń lẹ̀ ń ka Alikutubi ya. So ẹ tú nǹkan tẹ́ ka nínú tẹ̀síìrì, mi kọ́ ni mo kọ́. Ẹ ṣe, ó yá.
Ramadan was a pagan ceremony practiced by the Sabian. Wọ́n nípa pé àwẹ̀ jẹ́ pagan ceremony.
Sabian, ó yá, ẹ Wẹ́ Ramadan, ẹ ka nǹkan tẹ́ bá tú ni.
Àwẹ̀ Ramadan ó yẹ tù náà.
Ramadan. Má tún mọ́ wọn yín lọ́wọ́ ni, ó yá.
Ó jẹ́ practice, ó jẹ́ nǹkan tí ẹ pé àwọn Sabian náà ti ń ṣe tẹ́lẹ̀.
Délẹ̀ náà, ẹbọ wọn ní àwẹ̀ ẹbọ táwọn Sabian ti ń gbà. Ó yá, ẹ tú mọ́ yín lọ́wọ́.
Àwọn ẹbọ táwọn Sabian náà ti ń gbà, whether they were Iranian or Sabian, tó bá yẹ pé àwọn Iranian ni tàbí àwọn Sabian. From the writing of Abu Zaned, tó gbà wá lọ́tọ̀ọ̀dọ̀ Abu Zinad, an Arabic written from Iraq, tó jẹ́ ẹni tó mọ́ ń gba Lárúbáwá wá láti Iraq, who lives around 47 àbí 747 AD, tó live ní around
Ó yẹ tú ẹ tú.
Wọ́n ní pé tó jẹ́ ọmọ Iraq tó gbé ní around 4 àbí 747 AD. We are concluded that at least one Mandaean community located, kí ló wà níbi located yẹn?
Located in northern.
Located in northern Iraq observe Ramadan, tó wà ní northern, tó àwọn náà tán ṣe tán gbàwẹ̀ Ramadan.
Ó yẹ tú bí ìsàlẹ̀ yẹn, Ramadan was kí ni? Ẹgbẹ́ bẹ̀rẹ̀ sókè.
Ramadan was originally an annual ritual performed at the city of Iran. Wọ́n ní pé àwẹ̀ Ramadan jẹ́ nǹkan tó máa annual, nǹkan tó máa ń ṣe lọ́dọọdún pé ní.
Ẹ, ó dẹ̀ jẹ́ ẹbọ àwọn Sábíà ló ní. Ṣé ó ti yé yín báyìí? Ká wá bá yín lọ Google ms, ká fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bọ̀ ẹ má gbọ́ ẹ ní sùtẹ́ tó gbé wọn ms tó gbé wọn lọ, ẹ wá ka ìsàlẹ̀ yẹn níbi tó ti ní fasting of Ramadan was practice inú ẹni tó nídìí in pre-Islam time by the pagan of Jahiliya.
Ẹ̀yà Ó ti yé mi. Kò nídìí kò nídìí kò nídìí, ẹ gbé mi lọ sí Google.
Ẹ kabẹ̀, ẹ dẹ̀ tú látẹnu yín, ẹ ṣe.
Although the fasting of Ramadan was practiced in pre-Islamic time, wọ́n ní pé wọ́n ti ń gbààwẹ̀ Ramadan kí ó tó di pé Islam dé, time by the pagan, pẹ̀lú àwọn pagan of Jahiliya.
Ẹlẹ́bọ. Yà ẹ mọ̀ tí wọ́n Jahiliya pé Muslim gidi ni.
Pẹ̀lú àwọn ẹlẹ́bọ.
So ms wá bá wọn lọ Google bí wọ́n ṣe fẹ́ kẹ fún wọn ní bí àwọn Ramadan, àwọn Sabian tó bá fẹ́ gbàwẹ̀, nǹkan tó máa ń rí, tó bá fẹ́ kírun, tí wọ́n bá fẹ́ sin òkú. Àwa Sabian ẹ ní sùn gbogbo ẹ wọ́n máa débẹ̀.
No, kì í ṣe nǹkan tí mo wá béèrè nìyẹn. Mo ní pé wọ́n
Ẹ Sanflo, ẹ ní sùn, wọ́n máa bá yín dé gbogbo bẹ̀. Báwo làwọn Sabian ṣe ń kírun? Báwo lọ́ ṣe ń gbàwẹ̀?
Kí lẹ ní kí n gbé wá?
Báwo làwọn Sabian ṣe ń kírun? Báwo lọ́ ṣe ń gbàwẹ̀? Báwo lọ́ ṣe ń sin òkú?
Àwọn ti
Ta ni Sabian? So ẹ gbé gbogbo ẹ̀ jáde fún wọn. So ẹ ṣe, Mr. Sanflo. Ṣe pé bàtà yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ rí pé àjà
Náà ni kò sí já, kò sí já rárá, ẹ pé èmi náà dákẹ́.
So ẹ̀yin náà, ẹ kì í tilẹ̀kùn yóò àwọn. So okay. Ẹ kì í gbé jáde.
Ẹ̀hún Sanflo ní kẹ́ tẹ pé àwọn owó Sabians, kẹ́ tẹ sí Google. Tẹ bá ti fi yẹn ràn wọ́n, kẹ́ wá tẹ báwo ni Sabian ṣe ń kírun, báwo lọ́ ṣe ń gbàwẹ̀, kí ni symbol wọn, logo wọn, báwo lọ́ ṣe ń sin òkú, kẹ́ fi gbogbo ẹ̀ ràn wọ́n. So tó bá ti wá mọ̀ yẹn, tó bá dẹ̀ tún yín gbàwẹ̀ Ramadan, á jẹ́ pé wọ́n kàn ń ṣe ìṣẹ́bọ àwọn Sabian wọ́n ní ṣe yà, ẹ ṣe.
Ẹ no, Ẹlòmíì kan lè wò pé ẹlòmíì lè wò pé kí kó nǹkan máa fi para òun. Ìkọ̀ọ̀kan eléyìí. Ramadan was a pagan ceremony practiced by the Sabian.
Kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn.
Wọ́n ní àwẹ̀ Ramadan jẹ́ ẹ̀wọ̀ ẹbọ, ẹ wọ́n máa débẹ̀, àwẹ̀ ẹbọ táwọn Sabian ti ń ṣe.
Kí ní tẹ́ ń ká yìí ní àti kà tẹ́lẹ̀ nù nǹkan tí ẹ tẹ́ ẹ gbé fún mi, kì í ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ béèrè nìyẹn.
Ẹ jẹ́ kí gbogbo ẹbí náà rí, wọ́n máa bá yín débẹ̀. Who are the Sabian?
Mo bá yín, ẹ má worry, mo bá yín wá gbé wáyé jẹ. The Sabian existed before Muhammad.
Wọ́n ní àwọn Sabian ti ń bẹ tó bí baba ńlá kú baba ńlá kú Muhammadu.
Kẹ́ẹ̀kan máa mọ̀ pé wọ́n ti wà kí Islam tó bẹ̀rẹ̀. The Sabians, also known as the Magian, buried their dead in a specific way that reflect their belief about the afterlife.
Wọ́n ní àwọn Sabian yìí tó ń jẹ́ Madian, wọ́n ní àwọn náà máa ń sin òkú wọn gẹ́gẹ́ bí wọn náà ṣe nígbàgbọ́ pé lẹ́yìn ayé yìí, Wọ́n tún ní ọ̀run wà fún wọn.
They do not practice cremation.
Wọ́n ní wọn kì í sun òkú wọn.
Their body and their burial rituals are designed to honor the deceased while respecting the sanctity of the natural elements.
Wọ́n ní àwọn náà máa ń ṣe ìbọ̀wọ̀ fún òkú wọn tó máa fọ̀ ọ́ mọ́, wọ́n á ṣe ìmọ́tótó.
So, bọ́n ṣe máa ń ṣe, number one, preparation of the body.
Ètò ìsin òkú, bọ́n ṣe máa ṣe ara.
The body is washed and purified.
Wọ́n á fọ ara òkú yẹn, wọ́n á dẹ̀ yà sí mímọ́, wọ́n á jẹ́ kó
It is then wrapped in a white shroud symbolizing purity.
Wọ́n á wọ aṣọ, wọ́n á wé aṣọ funfun mọ́ òkú yẹn, ìyẹn kó ṣe mọ́.
Báwọn Mùsùlùmí ṣe ń ṣe. Burial. The burial takes place as soon as possible after death, ideally within 24 hours.
Wọ́n ní tí ẹni náà bá kú, kò gbúdọ̀ kọjá ọjọ́ kan, wọ́n gbúdọ̀ sin ní inú ọjọ́ tó kù yẹn, kò gbúdọ̀ dọ́jọ́.
Tẹ́ bá rá wọn tí wọ́n pa ní kinní yẹn, wọ́n ti sáré da gbogbo wọn ti rì wọ́n bọ́lẹ̀.
Wọ́n ti kírun sí wọn lára pápápá.
The body is placed in a simple grave, typically dug in the ground.
Wọ́n ní wọ́n á kàn gbẹ́lẹ̀ náà lóní ṣókí, wọ́n á dẹ̀ ju òkú náà sí, wọ́n ti sin nìyẹn.
Wọ́n ti sin nìyẹn. The grave is oriented to the deceased head is facing north and their right side is facing the direction of Mecca.
Ṣé ẹ rí, wọ́n ní òkú táwọn sábà bẹ̀rẹ̀ sin òkú wọn, wọ́n á sin òkú náà tó máa jẹ́ kó kọ apá ọ̀tún àtòrí rẹ̀ á kọ sí Mecca, Saudi.
A wooden or stone structure may be used to prevent the body from touching the soil.
Wọ́n ní wọ́n á kàn gbé pákó ráńpẹ́ kékeré kan, wọ́n á kàn fi tẹ, wọ́n á fi ṣe gẹ̀rẹ́sì fún àti ewé á kàn fi sí.
Ewé làwọn tí wàá máa já, wọn á kọ́ jéwé sínú sàárè yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n á kọ́ jéwé sí káàrẹ̀ ìbá máa kanlẹ̀.
Wọ́n lè fi gẹ̀ sí.
The grave is then filled with soil and a small marker is placed to indicate the location.
Wọ́n dẹ̀ ra bu yẹ̀pẹ̀ sí, wọ́n dẹ̀ fàmì kékeré kan ráńpẹ́ sí.
So ẹ kí n ṣe máa kà lọ.
Ibi tó ti bọ́ ṣe máa ń gbàwẹ̀ tó bá fẹ́ gbàwẹ̀ àti rí.
Wọ́n tún ní therefore they avoid using coffin.
Bọ́ ṣe máa kírun sí wọn lára náà, ẹ jọ̀ọ́.
Wọ́n ní wọn kì í lo pósí.
Ẹ̀wọ̀n ló Ẹ̀ so ó kù tó bá fẹ́ rí àwẹ̀ Ramadan, kí làwọn sábà máa ṣe?
Ẹ mo ti kà yẹn. Okay, ó dà wọ́n ní money rituals are observed with prayers and gathering held in remembrance of the deceased.
Wọ́n ní àwọn náà máa ń ṣe àpéjọrò tó máa pera wọn, wọ́n máa ń ṣe ìrántí òkú yẹn táwọn Muslim ń pè ní sáárà lẹ́nu. Gbogbo ẹ̀ ní Muhammadu jíwò láìfẹ̀yẹ kan lẹ̀. So táwọn àwọn sábíà bá fẹ́ gbàwẹ̀, àpẹẹrẹ wo ló máa ń rí? Ẹ̀mélòó ló máa ń kírun?
Ìyẹn ni.
Ẹ̀ẹ̀márùn àti rí yẹn. Sáìn wo ló máa ń rí ló fi máa ń gba àwẹ̀ Ramadan? So àti rí pé Muhammadu ó jí wọn wò láti mi ti ẹ̀ mọ̀ ibi tí mo fẹ́ yọ.
Látòkè everything no nǹkan tó yẹ táwọn èèyàn ní láti mọ̀ ni pé everything tẹ́ ń ṣe ní Islam, àwọn Sabians ló ń ṣe everything. Ẹ kàn mention ẹ̀.
Ṣe so Sábíà ní bó ṣe ń sin òkú, àwọn aráabí ló ti ń ṣe. So kí ni wọ́n máa ń wò tó bá fẹ́ gba àwẹ̀? Àwọn náà máa ń wo òṣùpá. Ẹ bá wa tẹ̀, kí ni symbol àwọn Sabian? Àbọ̀ òṣùpá àti àbọ̀ ìràwọ̀ náà ni. So
Ẹ tí ì dá mi lóhùn nǹkan tí mò ń sọ.
Ẹ ṣiṣẹ́ máa dá yín lóhùn ń bọ̀, ẹ ká tiẹ̀ ka àwọn kan lábẹ́.
Wọ́n máa dé Sabian ṣèbí Sabian náà láyé kúrò náà.
Mo fẹ́ gbébì kan jáde ni, mi ò bóyá ti ka ilé, bóyá ibi tẹ́ ń sọ ilé bóyá wà níbí. Wọ́n ní some reports say they pray towards the Qibla.
Àwọn kan wọ́n nípa tí wọ́n ṣàlàyé wọn pé wọ́n máa ń kírun, wọ́n máa kọjú sí kíblà yẹn, Kàbá.
They perform five daily prayers
Wọ́n máa ń kírun ẹ̀ márùn lójúmọ́.
and they recite Sabur.
Wọ́n lọ́dẹ̀ máa ń ka sàbúrù làwọn máa ń ka tiwọn.
Others describe them as a group near Iraq,
Àwọn kan ń ṣàpèjúwe wọn pé wọ́n jẹ́ àwọn tí wọ́n pọ̀ tó súnmọ́ Iraq.
believing in all prophets,
Wọ́n gbàgbọ́ ní gbogbo òjíṣẹ́.
fasting 30 days,
Wọ́n gba àwẹ̀ Ramadan fún 30 days.
and praying five times daily towards Yemen.
Kírun márùn lójúmọ́, wọ́n súnmọ́ ìlú Yemen.
They recognized Allah alone. Ṣé gbọ́, àwọn náà ṣe la ilaha illallah.
Wọ́n mọ wọ́n mọ ṣìgìdì Allah nìkan, àwọn ló ti mọ Allah tí Muhammadu tó dé.
But have no Sharia and commit no disbelief.
Wọn ò ní ṣèrí àwọn ọ̀dẹ̀dẹ̀ ṣẹ̀. Wọn ò ṣàìgbà.
They are a group near Mosul
Wọ́n ní wọ́n jẹ́ àwọn ẹ̀yà tí wọ́n súnmọ́ Mosul.
who said,
Wọ́n máa ń wí pé
La ilaha illallah.
Wọ́n máa ń sọ pé la ilaha illallah, kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah.
But they had no scripture,
Mọ́dún kan wàá fi Muhammadu Rasulullah sí. Wọn ò ní ìwé kankan o.
no prophet, no deeds, only that statement.
Wọn ò ní òjíṣẹ́. Wọn ò ní ìṣe lẹ́yìn gbólóhùn yẹn nìkan pé la ilaha illallah, kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah.
For this reason,
Fún ìdí yìí,
the idolaters called the prophet and his companions Sabians.
Àwọn ẹlẹ́bọ ìlú Mẹ́kà tó baba ńlá kú baba ńlá Muhammadu, nígbà tó rí Muhammadu tó ń ṣèṣe yẹn, wọ́n ní "Ah, ah, Sábíà lọmọkùnrin yìí kẹ̀."
Others said they worship angel,
Àwọn kan wípé àwọn Sábíà yìí máa ń sin àwọn màláìkà, àwọn àlùjọ̀nnú oríṣiríṣi, tó dẹ̀ kọjú sí kíblà,
pray towards the Qibla, and recite the Psalms.
Wọ́n dẹ̀ ń ka ìwé sáàmù.
So kí ni ẹ tún ní ká tún fi wọ̀n wọ́n náà?
Wọ́n ní kẹ́ tẹ pé who is Sabian, ẹ bá wọn tẹ̀ síta àdìsẹ́.
Ah, who is Sabian? Ẹ gbọ́, kí lẹ́yìn ká tẹ̀?
Ẹ nǹkan tí mo béèrè ni pé àwọn who is Sabian lásán lásán, who is
Fẹ́
Who is
Sabian?
Náà ni ẹ bá wọn tẹ̀, ẹ bá wọn tẹ̀ ládùúgbò nǹkan láti kà á, Mr Samflo.
Okay.
Ah,
Ẹ jọ, ẹ jọ, kí nìyẹn gangan mo fẹ́ rí, ẹ jọ.
Wọ́n ti fẹ́ tẹ̀ ọmọ ìlú ní Samflo.
Ọmọ Ìbàdàn.
Ah, Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Ah, ìlú alágbára lẹ ti wá o. Kí wàá lẹ rí nínú Islam? Ẹ má bínú, tẹ̀fí ń ṣe Islam.
Wọ́n máa bá yín gbé jáde nísìn.
Islam wà láìtàláì sí àwọn Yorùbá ní pé
Ẹ wo ẹ wo mo ní who are Sabians? Ó ní the Sabians are a Okay.
No, MS, ẹ jẹ́ kí wọ́n kà á, ẹ jẹ́ kí wọ́n kà á. Wọ́n ti bá wọn gbé jáde. So Mr. Samflo, wọ́n ti bá yín gbé jáde, yá, ẹ kà, ẹ tẹ̀síwájú.
The Sabian are a mysterious religion group mentioned in the Quran alongside Jews and Christians.
No, Samflo, Samflo, ẹ kà á díẹ̀ díẹ̀ kẹ̀dẹ̀ tú, so bó ṣe máa jọ yé wa nìyẹn. Ṣe ó yá.
The Sabian are a mysterious religion. Wọ́n ní àwọn Sabian, wọ́n jẹ́ àwọn kankan tó jẹ́ pé àwọn oní-religion kan tó jẹ́ pé ó yàtọ̀ sí àwọn.
Ẹ sọ Yorùbá lẹ́fẹ̀ẹ́ tú náà, ẹ tú sí Yorùbá.
Wọ́n ní pé àwọn Sabian jẹ́ mysterious religion, pé ó jẹ́ àwọn religion tó jẹ́ pé ó yàtọ̀ sí àwọn nǹkan tí wọ́n ti ń tán ṣe ní ìlú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ó yàtọ̀. Mention in the Quran, tí wọ́n dárúkọ wọn nínú Quran, along Jews and Christians, pẹ̀lú àwọn Jews àti Christian, as people of the book, àwọn tí wọ́n ní ìwé yẹn, signifying they are monotheist àbí monotheist with scripture.
They are Monotheist with scripture.
They are monotheist with scripture, tó jẹ́ pé wọ́n mi ìmọ̀ tí wọ́n monotheist yẹn.
Monotheist ní pé wọ́n ń sin ṣìgìdì.
Wọ́n gbàgbọ́ nínú nǹkan ẹ̀kan ṣẹ́gẹ̀t.
Nǹkan ẹyọ kan.
Nǹkan èèyàn
Just one, yeah, one God.
Nǹkan tí mo nǹkan tí mo fẹ́ nǹkan tí mo fẹ́ ibi tí mò ń lọ gangan lẹ ti dé yẹn.
kan sọ pé Ẹ wá ṣe ní sùúrù ẹ Samflo Samflo, ẹ máa ṣàlàyé, ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí mi wá ṣàlàyé, ẹ jọ́ tó lọ sẹ́ẹ̀. Ẹ́ Ok.
Kí nígbà nínú nǹkan tá a kà látẹ̀kan yẹn, ẹ gbọ́ pọ́ sọ pé láìla ìlàlà, kò sí ṣìgìdì kan àbí ṣìgìdì àlá. So àwọn Sabian yìí, wọ́n dẹ̀ ní ẹlẹ́bọ ni wọ́n, pagan.
Eléyìí gan wọn tí kà tán. Ṣebí star worshiping ṣe ni.
Ó yẹ ẹ̀ka délẹ̀, ẹ̀ka délẹ̀, ẹ máa lọ, ó yẹ ẹ̀ka máa lọ, yá ẹ̀ka délẹ̀.
Ẹ kà délẹ̀ náà.
Okay. Why their exact identity is debated. Tẹ́ pé àwọn nǹkan wọn ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń ṣe ní Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Scholar largely identity them as the Mandaeans. Wọ́n ní pé àwọn scholar wọ́n identity wọn as Mandaeans, àwọn Mandaeans. A Gnostic sect following John the Baptist, tó ń follow àwọn select following wọ́n tó ń follow àwọn John the Baptist, or in some historical content ní àti àwọn nǹkan tí ó ti wà tipẹ́tipẹ́. The star worshiping people of Iran.
Ah, Kí ni wọ́n sọ?
Of Haran.
Ó yá, ẹtú bẹ̀yẹn náà. Kí ló ní wọ́n máa ń sìn?
Wọ́n ní pé Àwọn tó máa ń sin star, àwọn tó máa ń sin oòrùn ní Iran.
Ìràwọ̀. Ìràwọ̀. Ṣó ti yé yín báyẹn? Ó yẹ ẹtú, kí lẹ́lẹ́ fẹ́ sọ ń bẹ̀ pa ẹ̀? Ó yá.
Wọ́n láwọn tó máa ń sin ìràwọ̀.
Ṣó ti fi ní ká lọ gbé àwọn Sabian wá? Kí lẹ fẹ́ sọ?
Mo ń bọ̀ lówó Èkó. Samflo, Samflo, ẹ kí n explain kíní fún yín, nǹkan tí ò yé yín gan ni. Ṣe rí àwọn people yìí?
Ẹ gbọ́ tí wọ́n náà, MS, wọ́n fẹ́ sọ nǹkan kan gbàdọ́.
Ok.
Ó yẹ gbóhùn sókè.
Ẹ ṣe ẹ ṣe.
Samflo, wá ṣàlàyé fún wọn tó bá
Àwọn nǹkan tó ń pè ní Sabian ni pé ṣé ẹ̀ ń pé bí ilẹ̀ Yorùbá yìí ṣe wà, ẹ jọ̀ọ́ má bínú o, bí ilẹ̀ Yorùbá yìí ṣe wà, àwọn kan wà bẹ́ẹ̀ pé àtìgbà tí àwọn bàbá wa ti ń ṣe, tó ti ń bọ Èṣù, tó ti ń ṣe kíni, àwọn kan wà tó jẹ́ pé àwọn òyìn ò bọ wọn, tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ pé àlọ́ Ọlọ́run èèyàn kan, ẹ jẹ́ ká máa.
Nǹkan tí àwọn ẹ ṣe rí, Samflo, àwọn kíní kan ò yé yín people yìí, and for you to understand this cult, ìyẹn ẹgbẹ́ òkùnkùn Islam yìí, ẹ gbọ́dọ̀ gbé ìfẹ́ inú kúrò, ẹ dẹ̀ gbọ́dọ̀ lo sense yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé nílẹ̀ Yorùbá ń sìn, kò séèyàn kankan nílẹ̀ Yorùbá tó sọ pé Ògún tóun ń bọ òun lọ́lọ́run Olódùmarè. Kò sí èèyàn kankan tó sọ pé Ṣàngó lọ́lọ́run Olódùmarè. Ṣe get? Òrìṣà, àwọn deities wa làwọn kinní yìí.
Jẹ́ kó ṣí mic ká lè tètè lómi lò. Samflo, ẹ ṣí mic yín, ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀, ẹ ṣàlàyé nípa Sabian fún wa.
Ah.
Ẹ jọ̀ọ́, time ń lọ, a fẹ́ lọ sùn.
Òun náà mo ti ń sọ, àwọn náà tún stop mo ti ń ṣàlàyé.
Ẹ fi ẹ filẹ̀ ẹ filẹ̀ Yorùbá lẹ̀ la sọ fún yín. Ẹ sọ nípa Sabian tẹ
Àwọn àwọn Sábíà, ẹ jẹ́ kí n fi ilẹ̀ Yorùbá. Àwọn Sábíà ni pé àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́, tí wọ́n gbà pé Ọlọ́run ẹyọ kan ló wà, tí wọ́n ṣe nǹkan tí wọ́n ń ṣe ní Saudi, ó ní àwọn Sábíà. Nǹkan tánàbí náà sì wàá sọ ni pé ẹ má jà máa sin àwọn.
Ẹ ń Samflo, ìràwọ̀ tó ní wọ́n sìn ẹni sùúrù.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ ní kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
A ní fẹ́ kẹ́ parọ́ ń bíbà, ẹ̀yin lẹ́ka tẹ̀dẹ̀ tú fúnra yín. Ìràwọ̀ tí wọ́n ní wọ́n ń sìn nǹkan, ẹni sùúrù, ìràwọ̀ tó ní wọ́n ń sìn nǹkan, òòrùn tí wọ́n ní wọ́n ń sìn.
Ẹ pé gbogbo gbogbo nǹkan ló máa ń ní content.
Ẹ ẹ má ẹ gbọ́dọ̀ ẹ sọ délẹ̀. No, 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 no. Ẹ sọ nǹkan tí wọ́n lọ́wọ́n Sábíà yìí ń ṣe. Wọ́n ní àwọn Sábíà yìí ń sin ìràwọ̀, wọ́n ń sin òṣùpá, wọ́n ń gba àwẹ̀ Ramadan, wọ́n ń kírun. So ẹ sọ délẹ̀ káwá mọ ibi tẹ́ ń lọ. Afẹ́ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Ó yá. Ok.
Ẹ jọ̀ọ́ ẹ
Ìràwọ̀ tí wọ́n wá ń sọ pé wọ́n ń sìn, kì í ṣe pé ok, kí náà fi ń sin ìràwọ̀? N tán sọ ni pé wọ́n ń gbàgbọ́ yìí nípa ìràwọ̀, wọ́n fi ń ṣe òǹkà, kì í ṣe sínsìn pé wọ́n ń forí balẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ ibi tán ti sọ pé wọ́n
Nǹkan tí wọ́n fi hàn yín, MS, ẹjọ́ MS, ẹ tó drop Samflo, ẹ bá wa gbé jáde pé wọ́n àwọn Bọ́wọn Sabian ṣe ń sin ìràwọ̀.
Mo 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 fẹ́ kí Soundflow yìí kó dákẹ́.
Ẹ jẹ́ kí
Ẹ jẹ́ kí n ka kínní. Wọ́n ní the Iranian Sabians, often described by early historians as worshippers of stars and planets like Sin, the moon.
Wọ́n lágbòye ẹ̀jọ̀, jẹ́ kí wọ́n lọ.
They view these celestial bodies as intermediaries to a supreme creator.
Ms, ẹ má waste time pẹ̀lú wọn. Ibẹ̀ yẹn lẹ́kàn jẹ́ kọ́ ní ìdá fẹ́ dánwò ẹlòmíì lọ́wọ́ ẹ̀jọ̀, time ti lọ. So Soundflow, ṣe ti rí báyìí pé wọ́n ń sin ìràwọ̀, wọ́n ń sin òṣùpá, wọ́n ń sin, so ṣe ti
Nǹkan tí mo fẹ́ ká ẹ ṣe olówó Èkó, nǹkan tí mo fẹ́ káwọn èèyàn wá mọ̀ ni pé ṣé ẹ rí kinní yìí, àwọn Sabians yìí, ìdí tán fi pé Muhammad ní Sabian yẹn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, worshiping of stars like sin.
Ẹ lómi sọ̀rọ̀ ẹjọ́.
Tẹ́ ẹ bá wo sin yìí, ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá ti ń tẹ̀lé wa, tẹ́ ẹ bá lọ wo Yáásín, sin yìí ni wọ́n sọ.
Sin Yasin sin yìí ni.
Sin yìí ni wọ́n sọ. Ìtumọ̀ Yasin òun ni ó sin yìí ni wọ́n pè, deity ni.
Ṣìgìdì kan ní.
So the same thing, gbogbo àwọn ṣìgìdì yẹn tí wọ́n ń sìn yẹn náà ni ẹ̀ ń sìn inú Islam.
Ṣìgìdì kan tí wọ́n ń sìn.
Àmọ́ torí pé wọ́n ti fi èdìdì bò yín lójú, ẹ̀ẹ́dẹ̀ lè lo sense yín, a tún fi hàn yín, ẹ tún bá wa ṣagídí.
Ẹ ẹ ẹ ẹ Mi ì bá yín ṣagídí, ẹ understand Mi
Ẹ ń bá wa ṣagídí. À blame yín o, sincerely, à blame yín. Ṣe é rí àwọn Sabians yìí náà sọ pé lá ilaha illallah, ẹ kálẹ̀ kan, ẹ rí o, Allah yẹn idol ni o, deity ni o. Wọn ò dẹ̀ kò sí nígbà yẹn, time tán ṣe la ilaha illallah, wọn ò ní prophet o. Ẹ ṣe sùúrù, wọn ò ní prophet, wọn ò kò sí Muhammadu Rasulullah bẹ́ẹ̀. Ìgbà tí Muhammadu wá rí àwọn nǹkan tó ń ṣe yẹn, Muhammadu wá sọra ẹ̀ di prophet ọ̀rọ̀ yẹn. Ó wá sọ pé Allah ti pé òun. Ó wá bẹ̀rẹ̀ sí sọ pé you must worship Allah alone, kẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbà yí pé òun Muhammadu o, òun jẹ́ prophet of Allah. La ilaha illallah Muhammadu Rasulullah. Allah deity ní ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì ni. Tẹ́ ẹ bá lọ wo ṣìgìdì tá a máa ń gbé jáde yẹn sìn, tẹ́ ẹ bá lọ wo location ṣìgìdì yẹn, ẹ̀yin èèyàn wa, ó máa gbé wá pé Mesopotamia ni ó wà. Ibo ni Mesopotamia wà? Iraq ló wà. Àwọn Sabians yìí, ibo náà wà? Mesopotamia ló wà. Ibo ni Mesopotamia wà? Iraq ló wà. Àmọ́ nítorí pé àwọn èèyàn wa, wọ́n ti lọ́ wọn lọ́pọlọ, critical thinking, they can't. Wọn ò lè lo eléyìí kan eléyìí, ẹ ká mẹ́ẹ̀kan yìí ká fi kún ọkàn yìí kó jẹ́ méjì, kí eléyìí ẹ ká match kínní together. Ẹ ṣáà ṣe matching ní school, ní primary school, tó máa ní kẹ́ wo àwọn nǹkan tó bá jọra wọn, ó yá, match it together. Ibi tí kínní yìí ti ń ṣiṣẹ́ nìyí. Téèyàn bá lọ, àwọn tó bá lọ primary school, ibi tí matching tó ti ń ṣiṣẹ́ nìyí, ibi kínní yìí ó ń jọra wọn, eléyìí, ok, ó lórí, eléyìí náà lórí, ẹ match ẹ, ok, eléyìí ó lẹ́sẹ̀, eléyìí náà lẹ́sẹ̀, ẹ match ẹ. Àmọ́ èèyàn tó bá máa ṣe Islam, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò lọ school, ó gbọ́dọ̀ jẹ́ literate. Ẹ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Ẹ dẹ́lómi lóhùn. Ọlá tí bèbí, ẹ lè gbóhùn sókè. Aláwa ìfẹ́ lè attend sí wọn. Ancestor advocate Ọlá tí bèbí, ẹ lè ṣe mic yìí.
Ok, bàbá mi, ṣé alaswa ṣe wà bẹ́ẹ̀?
Active.
All right, we are here. Okay, mo wà mí báyìí náà. Okay. Ẹ tali next person, Olówó Èkó.
Ọlá tí ẹ̀wọ̀n, Ọlá tí bèbí yẹn, Ọlá, madam Ọlá.
Okay, okay, tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ya Mr Ọládẹ.
Okay, Miss Madam T Baby, ṣe wà bẹ́ẹ̀? Ọlá T Baby, ṣe wà bẹ́ẹ̀ mà? Mo dẹ̀ pé wọ́n ti sùn ọ́, tó ń bá sí ń bẹ̀ mọ́ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Mr. Zia ṣe wà? Yeah, Zia ṣe wà bẹ́ẹ̀? Mr. Zia. All right. Okay. Islam Lágége dáwà backup. Okay. Ṣe wà ń bẹ̀, bàbá Islam?
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ rà sọ.
All right. Ẹ ṣeun. Ẹ ti gbọ́ top. Ṣé ẹ fẹ́ sọ nǹkan kan ni?
Bẹ́ẹ̀ni, kí n dúró tọrọ kó tẹnu bọ̀ ọ̀rọ̀.
Ẹ ẹ hold on. Yeah, ẹ hold on sir. Kí n ṣàlàyé tá à ń ṣe. A rí i pé tẹ bá wo nǹkan tí MS àti Olówó Èkó ti ń kà látàárọ̀. It's about Sobihun. Àwọn Sabians tẹ́ ẹ̀ ń pè ní Sobihun tẹ́ ẹ ti kọ́ wa nílé kéwú. So wọ́n jẹ́ kó yé wa pé gbogbo pé ànábì tẹ́ sọ fún wa nílé kéwú pé ànábì gbé kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sí òkè ọ̀run méje tó lọ gba irun wá. Àwọn MS sì ń jẹ́ kó yé wa pé irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, pé àwọn Sọ̀bíhùn, pé gbogbo irun kíkí, àwẹ̀ gbígbà, pé gbogbo ẹ̀ ló wà nínú kinní. So mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa pé rárá, kò rí bẹ́ẹ̀. So topic tá à ń ṣe lọ́wọ́ nìyẹn. So nǹkan tá a fẹ́ kẹ́ bá wa sọ sí lọ́wọ́lọ́wọ́ nìyẹn ńsìn. Ẹ ṣeun.
Ẹ ṣeun wà.
Ẹ ṣe.
Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́. Mo kàn fẹ́ béèrè, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ àwọn èèyàn mẹ́ta kan tí mo ṣe alábàápàdé debate wọn ní ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n bá àwọn èèyàn, àwọn ìkan náà, àwọn lọ pera wọn ní Mùsùlùmí, Tí jẹ́jẹ́ wípé ẹ̀sìn míì ni wọ́n gbé dání tí tó ṣe déédéé nǹkan tí Ànábì mú wá fún wa. Ìyẹn number one ni wípé mo fẹ́ tọrọ pé ǹjẹ́ ẹ lè ṣe ìgbàláyè kí debate míì wáyé láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyẹn MS Baba, Olówó Èkó, Allah's Wife, láti bá àwọn kan tó jẹ́ ìkan náà àwọn àfáà gbòógì nílẹ̀ Yorùbá yìí, láti bá wọn ṣe debate. Ǹjẹ́ ẹ lè ṣe ìgbàláyè wà tí ẹ lè bá wọn ṣe debate?
Ṣé right now àbí later on?
Àwọn No, wọ́n ti throw challenge síta.
Ẹ má bínú. Ẹ má bínú. Islam Ẹ ní sùúrù, Islam like, ẹ má bínú. So ẹ ní àwọn tá a bá ṣe debate tẹ́lẹ̀ yẹn, ẹ tún sọ mí gbọ́. So kí lẹ ní ẹ ní wọn kì í ṣe kí ni?
Àwọn alákìídà la máa ń pè wọ́n. So àwọn alákìídà dẹ̀ rèé, nǹkan tó wà nínú ìgbàgbọ́ wọn.
Ẹ mọ̀ kò yé àwa, ẹ sọ lédè wàá fi yé wa. Ẹ lọ́wọ́ Ẹ ní wọn kì í ṣe Muslim, ẹ ṣàlàyé kó yé wa, ẹ jọ.
Nǹkan tí mo gbọ́, nǹkan tí mo sọ yẹn náà ni mo sọ. Tẹ́ ẹ̀ bá wá gbọ́ yé ni.
Ẹ má bínú, àgbọ̀, so mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ sọ bí a ẹ gẹ́tì so ẹ ṣàlàyé.
Wọn kì í ṣe ọmọlẹ́yìn Ànábì Muhammad.
Kò yé wa. Àmọ́ ọmọlẹ ẹni wọn kì í ṣe kí ni àwọn tí wọ́n wá lọ́jọ́ yẹn?
Wọn kì í ṣe Wọn kì í ṣe mùsùlùmí, wọn kì í ṣe ọmọlẹ́yìn Ànábì Muhammad. Nípa
Ṣé Christian ni wọ́n? Ẹni sọ, ṣé Christian ni wọ́n àbẹ̀lẹ́bọ ni wọ́n?
Wọn kì í, ẹ fìyẹn lẹ̀ fọlọ́run kó dájọ́ nípa wọn.
No, àwa fẹ́ mọ̀ tá tó ti gbà nǹkan tẹ́ fẹ́ sọ.
Gẹ́gẹ́ bí ẹni sùúrù sà, gẹ́gẹ́ bí Kùránì ṣe júwe mùsùlùmí fún wa, so wọn kì í ṣe mùsùlùmí pàápàá.
Ok, ẹ
So mùsùlùmí tó bá fẹ́ engage pẹ̀lú ẹni tó ń ṣe mùsùlùmí, ó máa fẹ́ nǹkan tó jẹ́ ẹ̀rí, ìwé ẹ̀rí, á fi ṣe kíni, á ti fi bá àwọn tó ń ṣe mùsùlùmí, á ti fi bá wọn dialogue. Ìyẹn wà ní Quran chapter 25 verse 52, Surah Furqan. So wàá máa fi nǹkan tó ṣe ìwé ẹ̀sìn yẹn tó jẹ́ Alukur'an, wàá fi jà wọ́n lógun, wàá fi jà wọ́n lógun. Ogun kíni? Ogun ọ̀rọ̀, pé nǹkan tó wà ní Quran yìí rè é, yá challenge rè, ẹ wá defeat ẹ̀. But ìgbà tí mo rí pé dialogue yẹn ń lọ, debate yẹn ń lọ, wọn ò rí Quran, àyà Quran yìí defend gbogbo àwọn nǹkan wọn yẹn. So ìyẹn ló ń jẹ́ kó yé wa pé àwọn people yìí àkí wọn ń ṣe mùsùlùmí. Ojú mùsùlùmí ló fi ń wọ́n pé Quran ti tó láti fi ṣe kíni, láti dialogue ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí, pé nǹkan tó wà ní ẹ̀sìn wa rèé, nǹkan tẹ́sìn wa fọwọ́ sí rèé. So tó bá wa tẹ́ wọn lọ́rùn, tó dá wọn tó ń ṣe mùsùlùmí lọ́rùn, ó kù wọn, ó kọ Ọlọ́run tó dá wọn sí ilé ayé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé nípa ti dialogue tí wọ́n wá
Ok, ẹ máa gbọ́. Ẹ ṣe ẹni sùúrù.
Ẹni sùúrù, ẹni sùúrù. Bàbá Islam.
Islam Lágége, ẹ ṣe, ẹ ti jẹ́ kó yé wọ́n sìn pé gbogbo àwọn tó wá lọ́jọ́ yẹn, wọn kì í ṣe Muslim. Ẹ ṣe. So àáfàá wo wá lẹ ní ó jẹ́ ọ̀kan gbòógì nílẹ̀ Yorùbá tó jáde? Torí àáfàá tèmi mọ̀ Ẹni sùúrù, àáfàá tí mo mọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ àáfàá ńlá, tá a dẹ̀ gbà pé òun ni olórí, tá a dẹ̀ gbà pé òun lolórí gbogbo Muslim nílẹ̀ Yorùbá àti Nàìjíríà, òun ni bàbá wa Mudiru Babalágége.
Ọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Kọ́lọ́n bá wa lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn. Tó bá ní àṣìṣe kan tó ti sọ nípa ilẹ̀ Yorùbá, kí Ọlọ́run bá wa pa àṣìṣe yẹn rẹ́, kó máa gbé ilẹ̀ Yorùbá ga. Àwọn ṣé àwọn ni wọ́n fẹ́ mú wọn sí wa ni àbí wọ́n fẹ́ mú wọn sí wa?
Ọ̀kan náà àwọn ọmọ wọn Ọ̀kan náà àwọn ọmọ wọn, ọ̀kan náà àwọn ọmọ wọn ló fẹ́ bá yín ṣe.
Ok, kí lorúkọ ẹni náà? Ẹ ṣé.
Wọ́n pe ẹni yẹn ní Usat Murtado Agbẹ́sìnga láti ìlú Badagry.
Muritádọ, mi ò bí mo gbórúkọ ẹni náà rí. Ṣe ní àwòrán wọn tẹ bá lè gbé sọ́dọ̀ yín ká jẹ́ kẹ́ tóbi ká rí?
Ah, ẹ No, nǹkan tí mo lè ṣe ni pé ṣé mo lè
Muritádọ. So ṣé bí Islam ṣe máa ṣe lélẹ̀ tó bá dọ̀la náà, ẹ mọ̀ gbọ́ tí àfa Muritádọ bá tún wá, àwọn kan náà tún wá, wọn á lọ́wọ́n á náà àwọn Sálàfí wọn á lọ́wọ́n wọn á ní ẹni sùn, wọn á ní Muritádọ náà kì í ṣe Muslim.
No, wọ́n fẹ́ lo avenue ẹ̀sà.
Ṣé ẹ̀ ń rí báyẹn? So ẹ ṣé.
No, ẹ ọ sà, ẹ tèmi ti júwe nǹkan tí Kùránì sọ nípa pé ẹni tó bá fẹ́ dialogue pẹ̀lú ẹni tí ì ṣe Muslim, á fi Kùránì ṣe kíni, fi bá wọn dialogue. Àwọn tí wọ́n wà yẹn, nǹkan tí mo fi disqualify wọn ni wípé wọn ò fi Kùránì fi bá yín dialogue. So therefore ẹni tó bá dẹ̀ ẹni tó bá dẹ̀ ti fi
Suratu UNICEF, Suratu UNICEF ló ń lò.
Ẹ ṣeun darí. So màá jẹ́ sọ pé ẹni tó bá ti fi nǹkan tí Ọlọ́run rán sí Ànábì Muhammad, ẹni tó bá ti fi kíní yẹn dájọ́, ìyẹn sọ́ọ̀sì yẹn dájọ́, kèfèrí ni ẹni náà.
Aláwa ìdídì mọ́ mẹ́ẹ̀ta yẹn o, aláwa ìfún wọ́ wọn lọ ní kí ló dé?
Olówó Èkó, ẹ jọ ẹni ẹni bàbá bàbá Islam, ẹni sùúrù.
Bí ó ṣe jẹ́ nìyẹn. So báwo wá ni, ṣé ẹ ti accept challenge yẹn?
Bàbá Ẹni sùúrù ká tó accept, ẹni sùúrù.
Ṣé ẹ ti accept challenge yẹn?
Aláwa ìfẹ́ máa gbé òsùn kí n ṣe jẹ́ ń fún wọn ní àfikún. So tí ẹni tẹ́ pè ní Muritádọ yẹn bá fẹ́ wá, yẹ ká fún wọn ní àwọn tí wọ́n lè tún mú dání. Tó bá lè rí wọn mú wá, tó bá lè mú Sulaimon Farouk, Ìmáàmù Ọ̀fà, tó bá lè mú wọn kọ́ jẹ́ wọ́n jẹ́ mẹ́ta: Muritádọ, Ìmáàmù Ọ̀fà àti Sulaimon Farouk. Tó bá tún lè wáyàn kan kọ́ fi pé mẹ́rin. Ó dàbí no, ok, tó bá lè mú Amúbíyá wá àbí Dr. Sharafadin eget, tó bá lè mọ wọn bí kọ́ wá báyẹn kó jẹ́ Muritádọ, Muritádọ, ẹni sùn, Muritádọ, Ìmáàmù Ọ̀fà, Sulaimon Farouk.
Àwọn tó fẹ́ wá, àwọn tẹ́ tí máa mọ̀, àwọn tó fẹ́ wá ọjọ́ ẹnìkan lọ́dẹ̀ ju méjì lọ. Ẹ orúkọ ẹnìkan mo ti mú wá fún yín.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ní sùúrù.
A fẹ́ mọ̀ àwọn mẹ́rin tó ń
Àwọn orúkọ tẹ̀ ń dá yẹn, Wọn àwọn orúkọ tẹ̀ ń dá yẹn, àwọn tó bá mọ̀ wọn, tó sún mọ́ wọn, wọ́n á mú wọn wá. Bẹ́ẹ̀ ni tí mo sọ yìí, mo fi yín lọ́kàn balẹ̀, mo jẹ́ kó yé yín pé wọ́n á yọjú, wọ́n á jẹ́ kí ni wọ́n á deliver nǹkan tó fẹ́ deliver pẹ̀lú yín. Tẹ bá tẹ bá lè
Ẹ jọ̀ọ́, olówó Èkó, èmi ní question kan. Ẹ jọ̀ọ́, èmi ní question.
Tí Allah wife, mo ti pa mic Allah wife àti ancestor.
Ok, ẹ ṣe. Ẹ Islam, èmi ní question yẹn. Ẹni tẹ́mi fẹ́ debate, èmi fẹ́ ẹni tó submit to Islam for real, which means ó gba Quran, ó gba tafasir, ó dẹ̀ gba Sunnah Anabi, as long as tó bá ti sahih, tí kò dọ̀if. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Èmi ò fẹ́ àwọn lẹ́gẹ̀lẹ́gẹ̀ bíi Ustazi Adégohun àbí kí ló ń sọ lálẹ́ àná. Wọ́n ní tafsir ló ń tọ́ àṣírí yín. For real, èmi lè takfir wọn right now. Àwọn ò ń ṣe Muslim to me. I'm sorry, because to be a Muslim, you submit to Allah, you submit to the Prophet. And the Prophet, ẹ̀mẹ́rin péré ló mention orúkọ ẹ̀ nínú Quran. Gbogbo ìyàwó ẹ̀, gbogbo bó ṣe fẹ́ kínní, hadith ní gbogbo ẹ̀ wá. Gbogbo ṣe máa ń ṣe salat, hadith ní gbogbo ẹ̀ wá. So I need láti make sure pé Muslim gangan lẹ́ni yẹn.
Ẹ mà ẹ mà, ẹ dárúkọ ẹnìkan sìn pé kò ẹ gbà pé mùsùlùmí ni wọ́n nítorí pé wọ́n ṣe kí ni wọ́n submit sí àwọn kọ̀ọ̀kan. Àwọn wo ni wọ́n submit sí?
Ustaz Jamiu Ustaz Jamiu ni wọ́n sọ.
Kẹ kí ló dé wọ́n fi jẹ́ mùsùlùmí? Ẹ sọ ìdí tí wọ́n fi jẹ́ mùsùlùmí.
Gba wọn gba Wọn gba hadith gbọ́.
Wọn ò gba àdìsí gbọ́. Àwọn máa ń lo àdìsí dáadáa.
Wọn gba hadith gbọ́.
Wọ́n máa ń lo àdìsí dáadáa. Ẹ mọ̀ wọn.
No, wọn ò gba hadith gbọ́. Ẹ mọ̀ pé mo jókòó sí show wọn lálẹ́ àná, mo gbọ́ gbogbo nǹkan tó sọ for almost one hour.
No, ẹ mọ̀ pé àwa mùsùlùmí àwa mùsùlùmí A ti classify àdìsí sí ọ̀nà méjì.
Wọ́n sọ pé àwọn ò gba hadith gbọ́.
Esma, a classify àdìsí ọ̀nà méjì àwa mùsùlùmí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí míì wà tó jẹ́ pé wọ́n ń pè ní dọ̀if, mọ̀ọ́dún. So ó lè jẹ́ àwọn dọ̀if, mọ̀ọ́dún yẹn.
Ẹ mọ̀ pé mi náà mention kìíní yẹn. Mr. Islam, ẹni sùúrù. With all due respect, there's no way tí máa wá sínú debate tí máa gbé doif hadith. I would never, even tí mi bá ṣe formal debate, you cannot catch me, Allah's wife, near doif. Even Hassan yẹn gan is very rare. Ẹ lè catch me lórí Hassan.
Ẹ mà esma Esma, ẹ̀yin ò lè dá ẹ lè dá sọ̀hí mọ̀, ẹ dẹ̀ lè dá dọ̀if mọ̀.
Sahih lẹ máa catch me.
Àwa ta nìkan wa la dá mọ̀, àwa la mọ̀ báyìí máa sọ pé eléyìí sọ̀hí ni, eléyìí dọ̀if ni. Ṣé bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin ò lè dá mọ̀ náà.
Tí ó bá
No, mo lè mo lè mo lè dá mọ̀, sorry.
Àwa ta nìkan wa la mọ̀ nǹkan.
Mo lè dá mọ̀, ẹ má gaslight me, mo lè dá mọ̀.
Lọ́nà wo lẹ Lọ́nà wo lẹ̀yin lè dá àdìsí mọ̀? Ẹ sọ fún mi, ọ̀nà wo lẹ̀yin lè fi dá àdìsí?
Mo lè dá mọ̀, Wọ́n ti jẹ́ kó easy. Ẹ mọ̀ pé a ní hadith science.
Ọ̀nà wo lẹ̀yin Àwọn wo ló jẹ́ kó easy fún yín? Àwọn wo ló jẹ́ kó easy fún yín?
Ṣé Mr. Kinní, ẹ wò, ẹ ní láti relax ara yín. Mo fẹ́ engage yín, but ẹ má wà condescending, because ìgbà yẹn tí ìjọ last week tí mo gbé question wá, ṣé wọ́n down question wa? Wọn ò down. So ẹ má limit mi, èmi náà ò ní limit yín.
Allah wife, Allah wife, Allah wife, ẹ jọ, ẹ fún ẹ̀hún Mr. Islamic Lagege Dawa, ẹ lè fún wọn topic ẹjọ dialogue lórí ẹṣẹ gbọ́ ká
No, irú nǹkan tó gbé mi wá sókè ni nípa challenge yẹn. Ṣé fi bẹ́ẹ̀ wò bẹ́ẹ̀ máa take up challenge yẹn àbẹ́ẹ̀ ní take up?
Ẹ yìí kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ ní Allah wife, ẹ engage wọn kẹjọ sọ̀rọ̀ ní ẹ fún wọn ní
Mr. Olówó Èkó, ẹ jọ̀ọ́, kí n tó lè sọ pé mo fẹ́ engage yín, ẹ jọ̀ọ́, challenge yẹn ni mo wá fún. Ṣé ẹ máa take up challenge yẹn àbẹ́ẹ̀ ní take up ẹ̀?
Ẹ máa ní sùúrù tá a bá rẹ́ni tí since tẹ ẹ jẹ́ ká rà wọ́n yẹn, ẹ understand, ẹ irú orúkọ ẹni tẹ dáńsì àmọ́ rí ẹ ní sùúrù, ẹ chill, ẹ chill.
No.
Mr. Islam Lagege, ẹ ti sọ títí.
Ancestors kì í ṣe yẹn, mama. Ẹ mọ̀ pé mi ń lé condition mi ni. I want a Sunni Muslim, somebody that follows the Sunnah of Rasulullah sallallahu alaihi wasallam, and someone that follows the Quran. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Those are my conditions. That's it.
Mùsùlùmí lẹ̀ ń bá dialogue ni, àwọn Sunni lẹ̀ ń bá dialogue nìyẹn gbẹ̀. So mùsùlùmí lẹ́yìn kẹ́ máa bá dialogue, àwọn Sunni lẹ̀ ń bá dialogue, àwọn Wàhábì, àwọn Sálàfí, àwọn ilẹ̀ ń bá dialogue.
Kí ni majority olówó Èkó olówó Èkó, ṣẹ́ni kan lè bá wa check Google, how many percent is Sunni Muslim?
Mùsùlùmí tó ń ṣe náà ẹ̀sìn ẹ̀ lè bá àwọn yẹn dialogue.
I swear it's more than 80%. That's more than ẹ jẹ́ n sáré check, mo ń bọ̀. Ẹ jẹ́ ní sùúrù kí n check.
Àwọn tá a bá ṣe debate, wọ́n tún ní wọn kì í ṣe Muslim báyìí, ó ga ọ.
Ms ìtìjú ńlá ló jẹ́ fún àwọn aráabí yẹn, wọ́n ní wọ́n ṣe Muslim o.
Wọ́n ní wọn ṣe
Wọ́n lẹ́lẹ́sìn
Jọ ẹ gbé mi sórí big screen.
Quran
wọ́n lẹ́lẹ́sìn ni wọ́n o.
Quran 25 verse 52, ó ti jẹ́ ká mọ̀ pé táwa fẹ́ bá yín dialogue, ká fi Quran bá yín dialogue.
Ẹ gbé mi sí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Now, ṣé mọ̀ pé normally majority ló máa ń carry the vote. Majority is the winner. Majority carries the vote here. Wọ́n ní pé Sunni, ẹ ní sùúrù, Sunni Islam is between 85 and 90% as the largest branch of Islam. Sunni represents roughly 1.7 to 1.8 billion people. That is Orthodox Islam. So I'm sorry, you need to tell us, ṣé Quran only Muslim ni yín?
Because I need to know who I'm debating. Tó bá jẹ́ Shia ní, so that máa lọ gbé Shia tafsiri wá. Ṣe mọ̀ pé Shia àti Sunni wọ́n ń gba tafsir the same one. So I need to know what branch of Islam lẹ́yìn tẹ̀lé kí n mọ bí wọ́n ṣe máa bring sources in.
So, ẹ ṣeun.
Irú ẹ̀sìn òfòwò lélẹ̀, ṣé àlùjọ náà ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa lọ?
Mùsùlùmí Mùsùlùmí, nítorí pé gbogbo àwọn Mohammed, mùsùlùmí, kò ń ṣe Sunni. Àwọn sàábì rẹ̀ mùsùlùmí wọn.
Don't care about that, Mr. Islam. Debate la fẹ́ wá ṣe.
So mùsùlùmí
Me le no. You know what? I don't want the debate.
mùsùlùmí
I don't take the challenge. Èmi ò gbà.
But àwọn ẹ lè take challenge pẹ̀lú àwọn Sùnní lẹ fẹ́ bá jà.
Sorry. Mi ò gbà. I reject it. I refuse it. Thank you very much.
Àwọn Sùnní lẹ fẹ́ bá jà, kò ń ṣe àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí lẹ ń dá lẹ́kọ̀ọ́, kò ń ṣe àwọn mùsùlùmí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, Islam lágége, ṣé àlùjọ Islam lágége Islam lágége, ṣé àlùjọ náà, àwọn wo ló máa wá wọ àlùjọ náà gangan?
Nígbà tẹ bá lè tẹ bá lè take up challenge yẹn pẹ̀lú àwọn mùsùlùmí, kò sí wàhálà. Àwọn mùsùlùmí nígbàgbọ́ sí hadith, àwọn mùsùlùmí nígbàgbọ́ sí sírọ̀, àwọn mùsùlùmí nígbàgbọ́ sí Quran.
Islam lágége, Islam lágége, Islam lágége, dábàá yìí tán máìkẹ́ dá mi lóhùn. Àwọn wo gan ló wá fẹ́ wọ àlùjọ náà nú ẹ̀yin mùsùlùmí? Ṣé àwọn mùsùlùmí ni, àbí àwọn sùnní, àbí àwọn ṣíà, àbí àwọn sálàfí? Àwọn wo ló máa wọ àlùjọ náà nú yín gangan?
Àwọn mùsùlùmí ló máa wà lìjánà.
Àwọn wo wá ní àwọn mùsùlùmí yẹn?
Tá a fẹ́ mọ àwọn mùsùlùmí, ẹ já lọ sínú Quran.
Kí lorúkọ wọn? Ṣé súnà ni ṣé súnní ni wọn àbí ṣíà?
Ẹ já lọ ẹ já lọ ẹ já lọ nínú Quran. Bó ti jẹ́ pé ẹ sọ pé ẹ lè take up challenge yẹn, ẹ já lọ nínú Quran.
Ẹ ṣe ẹjọ ṣé Kúránì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń kà ni?
Kí lè júwe àwọn mùsùlùmí fún yín. Ẹ jẹ́ júwe àwọn mùsùlùmí fún yín.
It's very clear pé ẹ má bínú, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe ẹ̀sìn yìí, ẹ̀tàn jẹ́ ní ẹ̀sìn yìí, irọ́ ni.
Ẹ má ti rán comment.
Irọ́ ni.
Ẹ sà, ẹ má ti rán comment.
Ẹ̀sìn ẹyọ ẹ dúró jàre, ẹ̀sìn ẹyọ kan tó pín sí oríṣi bíi mẹ́jọ. Àwọn tá a bá ṣe debate, ẹ ṣe sùúrù.
Ẹ sà, ẹ má rán comment.
Àwọn tá a bá ṣe debate, torí pé wọ́n fìdí rẹmi, ẹ̀yin wá ẹ sọ pé àwọn ènìyàn ò kí ń ṣe mùsùlùmí.
Ẹ má rán comment, ẹ má rán comment.
Ah,
Nítorí pé topic Topic ẹ treat ń jọ yẹn, Islam ò fọwọ́ sí.
ọ̀rọ̀ kí n máa rán comment kọ, ọ̀rọ̀ tẹ́ ń sọ fọ́nì sí wa ni. Topic Ẹ̀yin ò ṣe kúkú ó dà, ẹ jẹ́ ká kú ṣe báyìí sínsìn. Ṣebí mùsùlùmí lẹ́yìn?
Mo ń fẹ́ kẹ́ take up challenge yẹn
Ms mo ti ní ẹ fún wọn topic
Ẹ jẹ́ ká kú fún yín jẹ báyìí sìn, ẹ ká fún yín jẹ.
ìgbà tẹ́ lè take up challenge yẹn, má worry. Àwọn Sùnní lẹ fẹ́ àwọn Sùnní lẹ fẹ́ bá lẹ fẹ́ bá
Ms ẹ jẹ́ ká ẹ jẹ́ ká pa mic, ẹ jẹ́ ká pa mic.
Next time, Allah's wife, ẹ fún ẹni jẹ.
Aláwa Aláwa, ẹ fún wọn topic Aisha yẹn, yẹn àti wọn, ẹ jọ, ẹ jẹ́ ká pa mic káwa wò ẹ ṣe. Aláwa, ìfẹ́ sí mic yẹn kẹ́ bá wọn sọ̀rọ̀.
Oh, no, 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 no.
Okay.
I am here.
Okay.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ Mr.
Abdullah, shut the hell up, please.
Abdullahi náà lè dá Aláwa, ìfẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ jọ.
I am here. Who cares if you're here? Abdullah, don't vex me tonight, though.
Yeah, you must questions. You should care.
Don't vex me tonight. I don't care about you, Abdullah. You know that. Bẹ́ẹ̀ ṣe ń bú mi ní comment section látàárọ̀.
I
Why should I care about you? Ṣé rí pé mi ta sí yín? Ẹ má ta sí mi. I am here. I am here. You think this na airport? You are announcing your arrival. Who gives a bumbleclad? No one cares, please. Now, Mr. Islam Kini, ẹ jọ̀ọ́, with all due respect, tó bá jẹ́ pé sectarian kini lẹ wá argue bí by different sects of Islam, that's not our business. Number one, ẹ ti sọ wípé àwọn tó wá yẹn wọ́n ń ṣe mùsùlùmí. Ẹ dẹ̀ mọ̀ pé source ta fún wọn, ẹ̀rí ta fún wọn, Sunni Islam la lò. Ẹ̀yin ti sọ pé wọ́n ń ṣe mùsùlùmí.
That is why that is why you have to engage them with their ideology.
No problem. Number two, I'm not finished yet, please.
So ideology lẹ fi bá wọn argue ǹjọ́ yẹn.
I'm not finished. Mi ì tí ì ṣe tán o.
But Islamic ideology is against that.
Mi ì tí ì ṣe tán o. Thank you very much.
Ẹ bá wọn gbé àdìsí yẹn, Quran yẹn síta 65:4 kẹ́ fi bá wọn sọ̀rọ̀.
So wọn àwọn okay, ẹ jẹ́ okay, ẹ jẹ́ á tẹ̀síwájú straight.
Ẹ ṣe.
Ẹ má sọ̀rọ̀ mọ́.
Wò wọn ẹni mùsùlùmí tó bá wà nílé wàá support wọn kẹ́yìn bá wọn sọ topic yẹn ká fi wò bóyá àwọn náà máa ń gba tẹ̀sí, bí wọ́n máa ń gbà bíi torí kò lè tún yánsìn kó tún di pé Quran nìkan mò ń gbà, Quran nìkan mò ń gbà. Ms mi ni mo gbọ́ pé àwọn tó wà yẹn ń ṣe Muslim o.
Mr. Olóyèkó, Mr.
Àṣẹlẹ̀sìn náà
Olóyèkó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú.
ẹni sùúrù náà, àṣẹlẹ̀sìn làwọn ọmọ yẹn àkọ ẹ dúró ẹ dúró ẹni sùúrù ẹni wọ́n ẹ dúró wọ́n ní ọ̀gá wọn ní Yusuf Adépọ̀jù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó dàbí ẹ ti ẹ ti misunderstood mi.
Àṣẹlẹ̀sìn ni àwọn Wàhábì, àwọn Sálàfí, wọ́n ṣẹ̀sìn láyé, wọ́n ṣẹ̀sìn lọ́run ṣáì.
So Quran ní criterion. So kò sí information tó fẹ́ gbé wá sínú Islam. Kí ni Quran sọ nípa information yẹn? Òun la máa fi determine bí information yẹn ó true àbí kò true. So the topic you treated that day, kí ni Quran sọ nípa child marriage? Ṣé ó fọwọ́ sí àbí kò fọwọ́ sí? That is the basis of the topic níjọ́ tẹ treat yẹn. But mo wá rí wípé àwọn èèyàn tẹ bá ṣe yẹn, wọn ò lo Quran fi bá yín dialogue ń jẹ́ yẹn. So there is another thing tí wọ́n
Ẹ lè ẹ jọ, Mr. Islam, ẹ lè expect kan lo Quran nìkan nítorí pé orí wọn pé wọ́n mọ̀ wípé both Quran and Hadith are working together.
Where is the evidence from the Quran?
Àwọn tí wọ́n ẹ hold on, ẹ hold on.
Evidence wo ló mú láti inú Quran?
Ẹ hold on. Quran tẹ̀ ń pọ́nlé, tẹ̀ ń sọ fún wa yìí, Quran sì ní làákàyè, Hadith ó sì mú ọpọlọ dání, ó ní làákàyè
Aláwa ìfẹ́ jọ, ẹ jẹ́ kó bọ́ sí topic, ẹ fi wọ́n lẹ̀, ẹ má jẹ́ kan wọn sọ̀rọ̀, ẹ jọ.
ju ju Quran lọ. Tẹ́ ẹ bá ka Quran míì, kò lè yéèyàn ọ̀ǹtí téèyàn
Okay, ẹ gbóhùn sókè o. Ẹ̀yin lẹ máa kà, ẹ máa bá wa tú.
Mo ń bọ̀.
As for your women, page
Fẹ́ Lárúbáwá yẹn àbí English lẹ fẹ́? Tẹ bá fẹ́ Lárúbáwá, mo lè gbé Lárúbáwá yẹn kí n zoom in so that ẹ rí properly.
Lárúbáwá kọ́ la wà, a lè lo èdè táwọn gbọ́ náà.
Ṣé Lárúbáwá lẹ fẹ́? No, mo bí ń ṣe Lárúbáwá yẹn lẹ fẹ́.
No, ilẹ̀ Lárúbáwá kọ́ la wà, a lè lo èdè tá a jọ fi ń sọ̀rọ̀ yìí náà.
Okay, no problem. Ó yá, ẹ bá wa kà kẹ́ bá wa tí wọ́n ṣe. Gbogbo ilé, ẹ máa power tap, a máa tó dé 2 million, inshallah. Inshallah, alhamdulillah. Ẹ bá wa kà síta ni o, there's 2,000 people in here, we are watching, a fẹ́ learn. Gbogbo yẹn máa kọ sílẹ̀ o, wọ́n láwọn ò gba hadith gbọ́, wọn ò gba tafsir gbọ́, so Quran only Muslim ni wọ́n. So àwo bí ẹlẹ́ṣẹ̀ máa.
Kai kai kai, madam, ẹ má sọ nǹkan tí mo sọ. Ẹ jọ̀ọ́, comment ẹ̀ rán yẹn kò ń ṣe tèmi.
Ṣe gba hadith gbọ́?
Mùsùlùmí gbígbàgbọ́ sí hadith tó bá ṣe déédéé Alukur'an Karim, the Quran number one. You understand?
Ó yá, ẹ ṣáà kà, ẹ ṣáà kà, no problem.
Àwọn obìnrin tí wọn kò ní ìrètí nípa nǹkan oṣù nínú àwọn ìyàwó yín, tí ẹ̀yin bá ń ṣe iyèméjì nígbà náà òǹkà wọn jẹ́ oṣù 3, àti àwọn tí kò ṣe éélà rí rárá, àti pé àwọn tí wọ́n ní oyún, àkókò tí wọ́n ní ni kí wọ́n bí oyún inú wọn. Ẹnikẹ́ni tí ó bá páyà Ọlọ́run yóò ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ìrọ̀rùn. So kí lẹ fẹ́ fàyọ nínú verse yìí?
Okay, Kí ni chapter ayah tá a kà yìí?
Suratu Talaq, àyà kẹrin.
Ayah divorce, ṣé agree?
Àyà kẹrin, àyà divorce, yá.
Ayah divorce. Ẹ̀hẹ́n.
Of course.
So now, obìnrin mélòó ni Allah dárúkọ nínú àyà yìí? How many categories?
Obìnrin
Ẹ tún kà so that ẹ kà sọ́wọ́ bẹ ṣe ń kà. So tẹ bá kà, ẹ máa count ẹ.
Àwọn obìnrin tí wọn kò ní ìrètí nípa nǹkan oṣù nínú àwọn ìyàwó yín, tí ẹ bá ń ṣe tí wọ́n bá ń ṣe iyèméjì nípa òǹkà oṣù wọn, obìnrin kan nìyẹn.
Okay, number one.
Àti àwọn kan àti àwọn kò ṣe éélà rí rárá, obìnrin kejì nìyẹn.
Number two,
Àti àwọn tí wọ́n ní oyún, obìnrin kẹta nìyẹn.
Number three. So gbogbo ilé àti agree pé nínú àyà yẹn ní ìsìn, obìnrin mẹ́ta ni Allah reference. Number one, àwọn tí wọn ò ṣe nǹkan oṣù mọ́. Number two, àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù rárá. Number three, àwọn tó ti lóyún. So now, Mr. Islam, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣáà follow me for now. Mo fẹ́ bí yín few questions. Now, nínú àyà yẹn, àwọn tó lóyún, kí ni Allah sọ wípé waiting period wọn jẹ́?
Àwọn obìnrin tí oyún wọn ń ṣe ségesège, tí wọ́n ní lóṣù, tí wọ́n ní lóṣù tó ń tẹ̀lé, tí ó ń ṣe ségesège, oṣù 3.
No, nǹkan tí mo bí yín kọ́ nìyẹn o. Ṣé mọ̀ pé a ti kọ́kọ́ agree pé àwọn obìnrin mẹ́ta ni Allah reference nínú àyà yìí? Number one, àwọn tí wọn ò ṣe nǹkan oṣù mọ́. Number two, àwọn tí wọn ò tí ì ṣe nǹkan oṣù yẹn rárá. And number three, àwọn tó ti lóyún. So tẹ bá fẹ́ kọ ìyàwó yín lẹ̀, bóyá ó ti lóyún already during ìgbà tẹ fẹ́ kọ̀ ọ́ lẹ̀ yẹn, Allah sọ wípé, kí ló sọ? Ó ní their period ends with delivery. So Mr. Islam tó ṣe gbà?
Of course, of course, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Kí nìyẹn mean? Ṣé ẹ lè ṣàlàyé fún gbogbo ilé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àyà yẹn ó ń refer àwọn tí
No, Mr. Islam, ẹ má ti jump, ẹ má ti jump, ẹ má ti jump. Ẹ gbọ́, ṣé ẹ lè ṣàlàyé fún gbogbo ilé kí nìyẹn mean? Tí bá sọ wípé waiting period obìnrin tó lóyún will be, explain fún wa.
Waiting period yẹn ni pé ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo fẹ́ kó bá mi dánmọ̀ ìlú.
Ẹ bá wa fún wọn baby ní milk o, kẹ́ ẹ padà wá. Because gbogbo ilé, nǹkan tí mo fẹ́ fi hàn yín ni wípé waiting period yẹn, ó depend on the type of woman tí Allah ń sọ. Ó ní fún ẹni tó bá ti lóyún, tó bá fẹ́ kọ ìyàwó ẹ̀ lẹ̀, ó dẹ̀ ti lóyún already. Wọ́n ní pé ẹ máa dúró until tó bá bímọ yẹn. So if she's 5 months pregnant and you are divorcing her, how many tó bá ti bímọ yẹn, bó jẹ́ in the next 4 months, however long. If she's 2 weeks pregnant, ẹ máa ṣì need láti ní sùúrù kó reach 9 months yẹn kó bímọ. So àwọn tó ti lóyún yẹn, wọn ò ní any specific, sorry, specific waiting period. Ó di ìgbà tó bá ti bímọ yẹn, ẹ̀hẹ́n, ẹ dẹ̀ máa lọ your separate ways, okay?
Wọ́n ní until tí wọ́n bá bímọ yẹn tán tó lè lọ.
So kò ń ṣe pé kò ń ṣe fún ẹni tí ó lóyún nìkan ni ìdájọ́ yẹn wà fún.
Exactly. Mo mọ̀. Mo mọ̀, mo ti kọ́ àti kọ́kọ́ clear first one yẹn. Now, second one, ó ní pé àwọn tí wọn ò ṣe nǹkan oṣù mọ́, how many months ni Allah ní káwọn yẹn dúró?
Àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ báwo? Àwọn tàbí àwọn tí wọ́n ṣe é láàrí?
Ẹ ní sùúrù. Ah, ẹ mọ̀ pé three different kìíní ló mention àti kọ́kọ́ cover àti pregnant person.
Àwọn tó ń ṣe ségesège, ẹni sùúrù, ẹja ẹja conclude.
Now, No.
Àwọn tó ń ṣe ségesège, number one yẹn.
No. No. Okay, Ẹ mọ̀ nǹkan tó confuse yín, ẹ mọ̀ nǹkan tó confuse yín, bóyá torí mo ṣe backward ni mo kọ́kọ́ lọ sí àwọn tó lóyún, ọ̀dọ̀ àwọn ní last.
Àwọn tí nǹkan oṣù wọn ṣe ségesège.
Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. As for your women past the age of menstruation, Mr.
Fún àwọn ọmọbìnrin yín tí wọ́n ti kọjá àti àwọn ọmọbìnrin yín tí wọ́n ṣe nǹkan oṣù mọ́, wọ́n ti dàgbà nítorí ọjọ́ orí wọn, wọn ò ṣe nǹkan oṣù mọ́ ọ.
Islam. In case you do not know,
Wọ́n ní tẹ́ bá mọ̀ àsìkò ìdúró wọn.
Their waiting period is 3 months.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Oṣù 3 ní àsìkò ìdúró wọn.
Owó lẹ́ ń kà. Owó lẹ́ ń kà tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ báwo?
Nǹkan tẹ́yìn náà ṣe kà sí, ó yá, ẹtú kà ní Yorùbá. Àyà kan náà là ń kà, èmi kàn ń kà ní English, ancestors bá wa tún Yorùbá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ah.
Àyà kan èyí tẹ gbé wá yẹn, èyí tẹ̀mí kà kọ́ lẹ́yìn sọ̀rọ̀, ẹ ní sùúrù.
Ah ah.
Àwọn obìnrin tí wọ́n kò ní ìrètí nípa nǹkan oṣù nínú àwọn ìyàwó yín
As for women past the age of menstruation, that's the same thing we're reading, bro.
tí ẹ̀yin bá ń ṣe iyèméjì Ẹ kọ́ ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, tí wọ́n ń ṣe tí ẹ̀ ń ṣe iyèméjì pẹ̀lú wọn.
What the fuck? Ah, ẹ̀yin dẹ́ fẹ́ ẹ̀dẹ̀ fẹ́ challenge èèyàn sí debate. Hell no, I can't waste my
Ẹ ní sùúrù,
Òyìnbó ní
brain.
ẹ ní sùúrù.
problem bíbá yìí o.
Tí mo ní kẹ́ bú mi ni? Ẹ ní sùúrù. Ah, àwọn tó ń ṣe iye tí ẹ̀ ń ṣe iyèméjì pẹ̀lú wọn, wọ́n ń ṣe wọn ò ṣe mọ́, wọ́n ń ṣe wọn ò ṣe mọ́, torí pé wọ́n sọ pé wọ́n ti abandon. Ẹ ti ń ṣe tó wá pé ó ti ṣùn pé wọn ò ṣe mọ́ ni, ẹ kò ní sí pé wọ́n ń ṣe iyèméjì pẹ̀lú wọn mọ́. Ṣe understand? Ọ̀rọ̀ pé wọ́n ń ṣe iyèméjì yẹn ni pé ìgbà míì wọn ìṣoṣo wọn máa wá, ìgbà míì kò ní wá mọ́. Ṣe ẹ understand?
Mr.
Aláṣọ àti ẹ máa gbé tẹ̀sí ayé àìsíta.
Islam, Mr. Islam, Mr. Islam, Mr. Wọn ò gbàgbọ́ nínú tẹ̀fsíìrì.
So tí ẹ bá ń ṣe iyèméjì
Wọn ò gbàgbọ́ nínú tẹ̀fsíìrì. So,
tí ẹ bá ń ṣe iyèméjì wà ní ọ̀rọ̀ yẹn, so ìyẹn ń jẹ́ kó yọ pé ṣé
Mr. Islam, Mr. Islam, ẹ já kọ́kọ́ clarify nǹkan. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, just chill, mate. Now, àyà tẹ́ ẹ kà àti àyà tí mo kà, ṣé ìkọ̀kan náà ni wọ́n àbí they are different?
Ìtumọ̀ tẹ́ ń fún yẹn kọ́ ni ó wà ní Kùránì yìí. Jẹ́ pé tí ẹ̀yin bá ṣe iyèméjì
Ẹ ẹ ẹ ẹ èmi kọ́ ni mo ẹ mi ì tí ì fún nǹkan kan nítumọ̀ because mi ì tí ì ka tafsir. Tafsiri ló máa ń fún nǹkan nítumọ̀, not me. A ṣì ń ka àyà yẹn ni.
No. No.
Now, nǹkan tá a máa ṣe ni wípé gbogbo gbogbo ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Làákàyè onílàákàyè lè fẹ́ fi fún ìtumọ̀, ẹ lo làákàyè tí ń kẹ́ fi fún ìtumọ̀.
Ẹ máa ka line after line ní Yorùbá, èmi máa kà ní English. Ó yá, ẹ tún beginning yẹn kà.
Àwọn obìnrin tí wọn kò ní ìrètí nípa nǹkan oṣù
Kí nìyẹn mean? Àwọn tí wọn ò ní ìrètí nípa nǹkan oṣù.
Nípa nǹkan oṣù nínú àwọn ìyàwó yín tí ẹ̀yin bá ń ṣe iyèméjì pẹ̀lú.
Ah!
Ẹ jọ, ẹ gbá àfa
Tọkùnrin yẹn bá ń ṣe iyèméjì pẹ̀lú, so ìyẹn ń jẹ́ kó yẹ pé obìnrin yẹn lè máa wò pé àbí òun ti wọ menopause ni àbí òun ti wọ menopause.
Ó dára o. Ẹ jọ, ṣé ìyàwó yín wà ń bẹ̀ àbí obìnrin kankan wà ń bẹ̀ tá lè bá sọ̀rọ̀? Tẹ́ ẹ bá mind, ẹ jọ.
Ó ti ó ti Ó ti sùn, ó ti sùn, ó ti sùn.
Ah, ó ti sùn. Okay, all right. Ah, wow.
So nǹkan tí ẹ wo, nǹkan tí àyà yẹn sọ, tọkùnrin yẹn bá ń ṣe iyèméjì pẹ̀lú ìyàwó rẹ̀ ni àyà yẹn ń sọ pé ó possible tí ìyàwó yẹn máa sọ fún pé, "Ah, òun ò rí ní oṣù tó kọjá àbí oṣù tó lọ," tó ń ṣe iyèméjì o, àbí òun ti wọ menopause àbí òun ò tí wọ menopause o.
Ṣé ẹ mọ nǹkan tí ẹ jọ?
Wọlé àfa Islam. Àfa Islam. Ẹ mọ tó pè ní menopause?
Ẹni tí ò ṣe, ẹni tí ó ti stop nǹkan oṣù náà pè mí tí ẹ̀jẹ̀ jáde lára rẹ̀.
Yeah, that period yẹn ó lè possible kó má wà mọ́, kó máa wá rò bóyá pé ó máa wá àbí kò ní wá.
Ẹ kò ní sí Kò ní sí ọ̀rọ̀ tó tẹ̀lé.
Ṣe understand?
Ọ̀rọ̀ tó tẹ̀lé ló jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ tó tẹ̀lé ló jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan oṣù yẹn ń ṣe ségesège ni.
Sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ó máa yé ní ìsinmi.
Kò ṣe pé kò ṣe mọ́, nǹkan oṣù yẹn ń ṣe ségesège.
Ẹni sùúrù. Ntọ́
Mo ti gbé Yorùbá yẹn síta. Ó yá, ẹ bá wa kà.
Àwọn obìnrin tí wọn kò ní ìrètí nípa nǹkan oṣù nínú àwọn obìnrin ìyàwó yín tí ẹ̀yin bá ń ṣe iyèméjì.
Àwọn wo ló ń sọ̀rọ̀ nípa?
Àwọn tó nǹkan oṣù wọn ń ṣe ségesège.
Nope. Ah, ṣé mi ẹ jọ Yorùbá mi, I know my Yorùbá might not be that good, but bro, kí ni kí ni kí ni kí ló, what are you doing?
You are right, you are right. Allah's wife. Ṣé ẹ kọ́ ka kọ́ ka lárúbáwá ẹ̀?
Ẹ̀ka Lárúbáwá, ẹ jọ̀ọ́, ẹ̀ka Lárúbáwá, ẹ̀ tẹ́ bá ẹ̀ka Lárúbáwá, ẹ̀kẹ́ tú Lárúbáwá ẹ̀
No, I'm sorry, ancestors.
Lẹ́yìn gbọ́ Lárúbáwá.
This is gaslighting.
Lẹ́yìn gbọ́ Lárúbáwá.
No, I'm sorry. I'm sorry.
Lẹ́yìn bá gbọ́ Lárúbáwá
This is gaslighting because tó bá jẹ́ pé Lárúbáwá ló ń kà ní, then yes, mo lè understand. Àti kà ní English, ẹ̀ ń sọ Yorùbá, èdè tèmi náà gbọ́ díẹ̀. Ẹ̀ dẹ̀ ń sọ pé, come on, bro. This is gaslighting.
Ẹ understand.
Ah.
Ọ̀rọ̀ tó tẹ̀lé ẹ ló yẹ ká mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ bẹ̀ yẹn, àwọn tí nǹkan oṣù wọn ń ṣe ségesège ni ló ń sọ ń bẹ̀ yẹn. Kò sọ wípé àwọn tí wọ́n ti stop.
Oh, ó ní àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́, they are not expecting period.
Ló bí No, kí ló bí ẹni sùúrù kí
Oh my God.
Kí ló bí ọ̀rọ̀ tó tẹ̀lé pé tí ẹ̀yin bá ń ṣe iyèméjì kí
Alaswad Alaswad
MS Baba, this man is too slow.
ló bí ọ̀rọ̀
ẹ ẹ kí n bá nǹkan tí aya yẹn sọ Mr.
Kí ló bí ọ̀rọ̀ tó ń sọ pé tí ẹ̀yin bá ń ṣe iyèméjì kí ló bí ọ̀rọ̀ yẹn?
Islam mo understand Mr. Islam Laige, Islam Laige, nǹkan tẹ́ ń tọ́ra àti sọ ni pé àwọn obìnrin tí wọ́n ti sọ ìrètí nù nípa nǹkan oṣù, àwọn tó ti wọ menopause, ó wá nǹkan ó wá tẹ̀síwájú bóyá ìwọ ń ṣe iyèméjì, ẹ mọ̀ pé menopause yẹn náà ìgbà kan ló máa bẹ̀rẹ̀. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? Islam Láyége, ṣé ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bóyá èmi àti ìyàwó mi ń sìn, ẹ mọ̀ pé menopause yẹn ìgbà kan náà ni ó máa dé.
Bẹ́ẹ̀ ni. Ó lè padà wá.
Ṣé ẹ understand?
Sometimes Sometimes ó máa ń padà wá àbí nǹkan ṣe ò ní padà wá.
Ẹ Ẹ bọ̀ nǹkan tó ń try láti sọ́ńbì ni pé bóyá ó lọ o, bóyá ó padà wá o, bóyá ẹ tiẹ̀ ń ṣe iyèméjì pé ó lè má jẹ́ menopause jàre, bóyá oyún ni, bóyá menopause ni òun ni iyèméjì tó wà ń bẹ̀ yẹn. Ṣó ti yé yín?
Tó ń ṣe ségesège.
So ẹ jẹ́ A ti yanjú ìyẹn tó ń ṣe ségesège. So bóyá oyún ni, bóyá bóyá kò lóyún, bóyá ó ti dàgbà ni, bóyá kò dàgbà ni.
Nǹkan tó yẹ kó gbà bóyá kò lóyún àbó lóyún.
So ìyẹn ti yanjú báyẹn.
Ẹ ṣeun darí.
So ẹ kàn bọ́ sí next one. So ìyẹn ti yanjú, ẹ ṣe.
Go. Oh yeah, next one. Kí ló sọ?
Nígbà náà òǹkà wọn jẹ́ oṣù 3, tí wọ́n ti fún wọn ní ìdájọ́ wọn bẹ́ẹ̀ yẹn, àti àwọn tí kò ṣe éélà rí rárá. Àwọn ìran obìnrin kejì nìyẹn.
Àwọn wo nìyẹn?
Àwọn ìran obìnrin kejì nìyẹn tí wọ́n ṣẹ̀jẹ̀ ń di rárá.
Àwọn wo nìyẹn?
Àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọn ò ṣẹ̀jẹ̀ ń di rárá, tó jẹ́ pé wọn ò ṣe nǹkan oṣù rí, wọ́n dẹ̀ máa bímọ.
Àwọn wo ni? Ẹ mọ̀ pé the first one láti gbà pé bóyá wọ́n ti dàgbà díẹ̀.
Àwọn obìnrin wà dáadáa.
Àwọn wo ni?
Obìnrin wà medically, obìnrin wà tó jẹ́ pé wọn ò ní ṣẹ̀jẹ̀ ń di rí, wọ́n dẹ̀ máa lóyún.
Àwọn wo ni? Ẹ sọ fún wa because ẹ mọ̀ pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àwọn obìnrin àwọn obìnrin àwọn obìnrin àwọn obìnrin.
Ẹ mọ̀ pé tàkọ́kọ́ yẹn, you were able to clarify pé it was a certain age, wọ́n máa get to stage kan ní life wọn, kíní yẹn á wá ṣẹlẹ̀, wọ́n ń pè ní menopause. For example, tèmi, mummy tèmi ti wọ menopause, wọ́n ò ṣe nǹkan oṣù mọ́, she understand, because of her age.
Kò sẹ́ni Menopause kò sígbà tó lè ṣẹlẹ̀ o, kò ń ṣe certain age.
Mo mọ̀. Mo mọ̀. Mo mọ̀, mo mọ̀, but average No, there's a range.
Kò ń certain age.
Mo mọ̀ ó lè ṣẹlẹ̀ sí anybody. Mo mọ̀ 16-year-old kan, ó ti bẹ̀rẹ̀, yes, ó lè ṣẹlẹ̀, but medical ó rare, it's not very popular. So nínú ilé, majority carries the vote, ṣe get? So mo gbà yẹn. Àwọn wo náà la tún ní tí wọ́n ti ṣe nǹkan oṣù, wọn ò ṣẹ̀jẹ̀ nídìí rárá? Àwọn wo ni wọ́n?
Medically Medically, àwọn obìnrin wà tó jẹ́ pé wọn ò ń ṣe nǹkan oṣù, ó dẹ̀ máa ń lóyún.
Sense ni mo mọ̀, ó wà medically, me deny it, but most women máa ń ṣe period.
Òun ni
Ẹ jọ̀ọ́, you are doing everything, but you are not answering my question. Nǹkan mi lẹ ń sọ fún mi, question tí mo bí yín. Ẹ jọ̀ọ́, àwọn tí wọn ò ṣẹ̀jẹ̀ nídìí rárá bẹ́ẹ̀ ṣe sọ, àwọn wo nìyẹn?
Àwọn obìnrin.
Mi wo?
Medically, ó lè ní infection àbí nǹkan kan medically tí.
Mr. Islam, ẹ má bínú, Mr. Islam, ẹ má bínú. Ọmọ baby tó ń ké lẹ́ẹ̀kan yẹn, ẹ má bínú. Ṣé obìnrin ni àbọ́kùnrin ni?
Obìnrin ni, obìnrin.
Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé obìnrin náà lòun, obìnrin lèmi, although we are not the same age, but for example, ẹ lè sọ pé baby lèmi.
Ṣé ó lè lóyún?
Ṣe understand?
Ṣé ó lè lóyún?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ.
Ṣé ọmọ tẹ́ ń sọ yẹn, ṣé ó lè lóyún?
No, mi nǹkan tí mò ń béèrè kan nìyẹn, because you keep saying àwọn obìnrin kan wà, àwọn obìnrin kan wà, so mo wá ń béèrè pé ṣé àwọn ọmọ kékeré ni, àgbàlagbà ni? So mo wá ń try láti reference ọmọ ìkókó yín tó wà lọ́wọ́ yín. Mo bí yín, ẹ̀hẹ́n, mo ní ṣé obìnrin ni? Obìnrin ni. Ẹ sọ pé yes, obìnrin lèmi náà, obìnrin ni ancestors.
Ẹ àgbàlagbà ni.
Ẹ̀hẹ́n, we are all obìnrin. So àwa ń bi yín, irú àwọn obìnrin wo ni wọn ò tí ì ṣẹ̀jẹ̀ nídìí rárá?
Àwọn tó Àwọn tó bá ti wọ puberty age above, tó ti wà àwọn adulthood.
Ṣé mo Báwo nìyẹn ṣe máa jẹ́? Because and Most adult women máa ń menstruate.
Adulthood ó wà dáadáa náà medically. Medically ó wà dáadáa
Most adult women a máa ń menstruate.
So most
Mi sọ, mo ti grant yín ní argument. Ẹni sùúrù sir, ẹni sùúrù. Mo ti grant yín ní argument yẹn ni pé yes, medically Ó lè ṣẹlẹ̀, but ẹ bá wo percentage ẹ̀, ó show pé most women, for example, wọ́n ń pè nǹkan ní primary amenorrhea, mi ìmọ̀ bó ṣe ń pè kíní yẹn, tẹ́ pé wọn ò ní ṣe period at all, kíní kan kíní kan, PCOS, ó ń ṣẹlẹ̀, but mo sọ pé percentage yẹn is just 1%. Ẹ lè lọ check website fúnra yín, which show pé most àwọn women a máa ń ṣe period wọn. Now, àyà yẹn sọ pé àwọn tí wọn ò ṣẹ̀jẹ̀ nídìí rárá, ẹ̀yin lẹ lo word yẹn, àwọn wo là ń, irú obìnrin wo là ń pè wọ́n?
Àwọn adulthood.
Adulthood.
Ẹ, àwọn tó ti tó ti gbà, tó ti gbọ́n dáadáa, tó lè
Ah. Ẹ̀dẹ̀ wá, Mr. Islam, ẹ̀dẹ̀ wá bí mi fún debate. I'm sorry, bro, this I can't.
Kí ló bá dùn? Ẹ mú nǹkan tó wà negative nínú ọ̀rọ̀ yẹn náà. Kí ló negative nínú ọ̀rọ̀ yẹn?
Àwọn tó wà ní bí i 3 years, 4 years old tí wọ́n
No, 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 no. Àwọn ẹ̀yin ẹ dàbí ẹ ẹ
Kí la máa pe àwọn yẹn?
Ṣé ẹ lè gbé tafsiri wá, Mr.
ẹ
Islam?
No, no, no.
Tafsir tó ṣàlàyé ẹ̀.
Ẹ wà sincere now. Ṣé kò sí àwọn adulthood tó yẹ pé
Ẹ mú tafsiri tó ṣàlàyé ẹ̀ wá, ẹ ṣe sà.
No, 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 no. Tẹ̀síìrì làákàyè òní làákàyè lẹ́fẹ̀ẹ́ lónìí. Ṣé mi ò ní làákàyè tèmi?
Islam Islam.
Ẹ mú tafsiri tó ṣàlàyé ẹ̀.
Àwọn ọmọ
Ọlọ́run ló sọ̀rọ̀ ní tẹ̀síìrì yẹn.
Mr. Islam, ṣé ẹ̀yin lẹ no Mr.
Ọlọ́run ló sọ̀rọ̀ ní tẹ̀síìrì.
Islam, Mr. Islam, ẹ kò lè ṣàlàyé àyà yẹn kẹ́ expect pé mo máa gbà yín gbọ́. Ok. Tẹ́ ẹ bá lo tafsiri, ẹ fi ibi tá a lè ti ẹ ní sùúrù ẹ explanation tẹ make yẹn, ẹ fi ibi tá a ti lè ká hàn wá, please.
Tẹ̀síìrì tẹ́ mú wá Ọlọ́run ti pa wá láṣẹ pé
Ẹ fi ibi tá a lè ká hàn wá.
Níbo lẹ́yìn ti gbọ́, Mr. Islam? Níbo lẹ́yìn ti gbọ́?
Age of ss ma.
Mr. Islam, níbo lẹ́yìn ti gbọ́?
Age of puberty, adulthood la fi ń fẹ́yàwó, kò ń ṣe lọ́mọdé. Ẹ já lọ wo Quran chapter 4.
Ẹ lè gbé mi lọ 4:6. I rebuke that, astagfirullah. Prove the orphans, test the orphans until ẹ fẹ́ fún mi ní àyà tó ń sọ̀rọ̀ nípa ogún, maintenance, wealth. Ẹ jọ̀ọ́, ẹ fi ẹ má ẹ má ẹ má ẹ má débẹ̀ yẹn.
Ẹ ti ẹ ti ẹ ti ẹ ti ẹ ti ń fọwọ́ ẹ ti mọ̀ nǹkan tó fẹ́ lọ fà jáde.
Mr. Islam, ẹ fi tafsiri hàn wá.
Ẹ ti mọ̀ nǹkan tó fẹ́ lọ fà
Oh, MS Baba, ẹ sọ fún wọn kọ́ mẹ́rin nǹkan tó sọ wá, 'cause nǹkan tẹ́mi ò that's why tí mi lè debate yín, because èmi ẹ̀rí lèmi fi ń ṣiṣẹ́.
Gbé mọ́
Ẹ kàn lè máa sọ stories fún wa, ká máa gba stories yín, with all due respect. Ẹ mẹ́rin yẹn wá, mo máa mute until tẹ́ bá mẹ́rin yẹn wá.
Mú wá yẹn. Ṣé tẹ̀síìrì ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ èèyàn nínà ọ̀rọ̀ ènìyàn, ó máa ń bọ́ sójú ẹ̀ ńgbà mi, kò ń bọ́ sójú ẹ̀ ńgbà mi.
Quran ọ̀rọ̀ èèyàn náà ni, tẹ́ ẹ bá fẹ́ mọ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni,
Simple. Ọ̀rọ̀ èèyàn náà ni Quran, ọ̀rọ̀ èèyàn náà ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni Quran fún ọmọ ètò ìjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Bàbá Bàbá Islam, ṣé Agége náà lẹ ti kírun?
Ẹ jọ, Mo fẹ́ sáré play fídíò yìí fún ẹni yìí, ẹ má bínú, ẹ máa gbọ́ o.
Marcus.
Ẹ ká kó sọ́ra.
Àwọn táwọn sọ náà nìyẹn, àwọn aláìmọ̀ kan.
Àfi ọmọ kékeré, àfi ọmọ kékeré, ní nǹkan tẹ́ gbà aláwọ̀ gẹ́gẹ́ ló ṣe lófin fúnra ẹ̀.
Àwọn tẹ̀lé máa bá dialogue
Tó àti ti ṣe ẹ̀dẹ̀ ń fẹnu àgàn, ẹ̀dẹ̀ fi kàn. Hadithun muttafaqun alayhi, hadith tó yẹ pé Imam Bukhari gbà wá, Imam Muslim gbà wá, Imam Abu Dawud gbà wá, àtà Imam Nasai gan gbà wá. Hadithun sahih, hadith tó lálàáfíà tí ò sí kankan tó mu. Ìmọ̀ tó tún wá wà ń bẹ̀rẹ̀ o, màá ṣàlàyé hadith yẹn o. Èyí tí màá wá sọ parí ẹ̀, wàláhì yóò sọ kẹ́ everybody. Mo sọ fún yín pé àwọn ẹni yóò gba Quran gbọ́, ẹ ṣe iyèméjì ṣe ó gba Quran gbọ́ sẹ́ gbogbo tó ń fa yóò wà ní Quran fa.
Ṣe é gbọ́? Ó wà nù Quran o.
Zawaju sọgírọ, káfí ọmọ kékeré, ìkan tó tọ́nú ẹ̀sìn wa nínà.
Ó tán. Ó yá, kí lè fẹ́ sọ sí báyìí? Ẹ̀yin pípù yìí, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀yìn ṣe ìsìláàmù, ẹ lọ kúrò ń bẹ́ẹ̀. Wọ́n á máa sọ fún yín pé ibi yìí lọ́nà, àwọn kan sọ fún yín pé ibi yìí lọ́nà, àwọn kan sọ pé ibẹ̀ yẹn lọ́nà. Tí ogun yín bá di mùsùlùmí tán, wọ́n ẹ̀ wá kọjú ìjà síra yín, ẹ̀ bẹ̀rẹ̀ sí para yín, ẹ̀sìn pànìyàn, ìtàjẹ̀sílẹ̀. Ẹ̀rí eléyìí ní àwọn tó wọ́ tá a bá dìbẹ́tì wọn ṣe mùsùlùmí. Òun náà tún dé, ó tún parọ́. Ẹlòmíì tún sọ pé àáfàá kan sọ pé go, àáfàá mi àtún sọ pé no, stay, àáfàá mi àtún sọ pé walk, àáfàá mi àtún sọ pé run. Wọn á máa nítorí pé kinní yóò kí n ṣe tọ̀dọ̀ ti yín, èdè Lárúbáwá ni, kò kí n ṣe tọ̀dọ̀ tí yín, àwa kọ́ la ní. Ẹ lọ gbé ẹ̀sìn òfò yìí, ẹ lọ gbé lẹ̀. Àwọn Lárúbáwá ló ní, à kì í ṣọmọ Lárúbáwá, àṣà àti ṣe Lárúbáwá ní Ìsìláàmù. Ẹ ronú náà, ah.
Ms Baba, ẹ jọ̀ọ́, ẹ má bínú, tẹ́ bá fún mi ní opportunity. Mo fẹ́ carry out another test on this gentleman. Now, Mr. Islam, ṣe rí pé ìgbà tá a fẹ́ gbé tafsiri wá fún yín, ẹ reject ẹ o, ẹ sọ wípé èèyàn ló kọ, which is showing everybody nínú ilé that you are a Quran only Muslim. Àti reset yín, ẹ ti ń pọ̀ díẹ̀díẹ̀. Quran only Muslim, I reject tafsir, is man's word, it's not this. Gbogbo original orthodox tradition of Islam lẹ ti kọ̀ sílẹ̀, no problem. Ẹ gba tafsiri. Now, mo máa wá gbé àyà kan wá sórí screen, ẹ máa kà á, ẹ máa wá ṣàlàyé àyà yẹn, ẹ máa ṣàlàyé àyà yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má lo tafsiri because ẹ ti reject ẹ. Mo ń bọ̀, ẹ fún mi one minute.
Ẹ bàbá Islam, wọ́n bí yín ní question, wọ́n ní ṣé Agége náà Mọ́ríkàs lẹ ti kéwú? Islam lágége. Ẹ unmute bàbá Islam lágége, ẹ unmute ara yín sà. Ṣé ẹ wà ń bẹ̀? Tẹ́ bá ti sí ń bẹ̀, ká gbé yín sísàlẹ̀ o. Ṣé ẹ sì ń bẹ̀ mọ́ ni?
Mr. Islam, ẹ bá wa ka àyà yìí kẹtù fún wa without tafsiri o. Àfẹ́ tafsiri mọ́. Èmi gan mi ìgbà tafsiri mọ́ from now on. Bẹ́ẹ̀ ṣe fẹ́ play ẹ nìyẹn, no problem. No tafsiri, no hadith. Let's go straight into the Quran. All right, Mr. Islam, oya, ẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́, ẹ bá wa unmute.
Pé time ti wà níbi kìíní ẹ̀, time ti wà níbi mic ẹ̀.
A ní sùúrù fún wọn. Gbogbo ilé, ẹ bá wa power tap, ẹ power tap, ẹ bá wa repost, ẹ bá wa share. We have 1.8K people in the room right now. Everybody dey learn, everybody dey listen. Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ má kọ̀ wá kẹ́ máa comment, kẹ́ máa rẹ́rìn ní comment section. Ẹ máa take note. Ah, wọ́n ti sá lọ, wọ́n ti pa data. Ẹ jọ̀ọ́, ẹ má engage nínú debate with anybody tó bá sọ wípé òun ò gba tafsiri, because tẹ bá wo àyà yìí, ó sọ wadribuhunna straight away. So àwọn ló máa ṣàlàyé ẹ̀ without tafsiri.
Now,
Àgbà tafsiri mọ́ ń bí báyìí.
Hello. Now, mo rí wípé mo ò ráyè, mo ò rí comment mọ́, mo rí pé bí restriction ṣẹlẹ̀ sórí screen yìí. Mo ṣáà ń gbọ́ pé ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ bọ̀, mo ò gbọ́ nǹkan tí mo lè yọ sound kúrò lórí kinní ẹ̀, mo lè unmute ara mi.
Ẹ bá wa ka àyà yìí.
Ẹni fídíò yẹn ni tẹ́ gbé wá yẹn, àwọn ní àwọn alákìídá ni, àwọn alákìídá ni.
Àyà yìí á ti kúrò lórí yẹn, á ti kúrò lórí yẹn, ẹ bá wa ka àyà yẹn.
So gbogbo mùsùlùmí gbogbo mùsùlùmí.
Alá ti kúrò lórí yẹn, bàbá Lákìdá, ẹ̀ka ilé ìtàn gbé síwájú yín yẹn, ẹ̀ka ilé yẹn fi yẹn lẹ̀, ẹ̀ka ilé ìtàn gbé síwájú yín yẹn, kàkẹ́ bá wa tú. Ẹ ṣeun àfà.
Ẹ̀yà, kí ni verse náà?
Islam, ẹ bá wa kà, ẹ bá wa kà, ẹ jọ̀ọ́ sá.
Kí ni verse náà? Kí ni verse náà?
Ẹ Surah An-Nisa, àyà number 34.
Quran Nisai.
Yeah. Ṣé kí n gbé wá Yorùbá?
Aya thirty four. Quran Nisai aya 34.
Okay. Yeah, o gbogbo ilé, ẹgbẹ́ likes yẹn sókè, ẹ jọ̀ọ́, a máa tó dé 2 million.
Àwọn ọkùnrin ní àwọn ní òpómúléró fún àwọn obìnrin.
Èmi 5 million lèmi fẹ́ lálẹ́ yìí o. Ok, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún bẹ̀rẹ̀, ẹ má bínú.
Àwọn ọkùnrin ní òpómúléró fún àwọn obìnrin nítorí pé Ọlọ́run ṣe àjùlọ fún apá kan wọn ju apá kan lọ, àti nítorí ohun tí wọ́n ná ní dúkìá wọn. Nítorí náà àwọn oníwà rere obìnrin ní onítẹríba, olùṣọ́ àṣírí bí Ọlọ́run ti sọ, àti àwọn tí wọ́n tẹríba ṣíṣe oríkunkun wọn, ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún wọn, ẹ ta kété sí ibùsùn wọn, ẹ sì pa wọ́n tì. Ṣùgbọ́n tí wọ́n bá tẹríba fún yín, ǹjẹ́ ẹ kò gbọdọ̀ wá
Gbọ́ yín dáadáa o. Ẹ go back, ẹ go back, ẹ tún bẹ̀ yẹn kà, ẹ jọ̀ọ́.
Àwọn ọkùnrin ní òpómúléró fún àwọn obìnrin nítorí Ọlọ́run ṣe àjùlọ fún apá kan wọn ju apá kan lọ, àti nítorí pé ohun tí wọ́n ná nínú dúkìá wọn. Nítorí náà àwọn oníwà rere obìnrin ní onítẹríba, olùṣọ́ àṣírí bí Ọlọ́run ti sọ, àti àwọn tí wọ́n bẹ̀rù ṣíṣe oríkunkun wọn, ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún wọn, ẹ takété sí ibùsùn wọn, kí ẹ sì pa wọ́n tì. Ṣùgbọ́n bí wọ́n bá tẹríba fún yín, ǹjẹ́ ẹ kò gbọdọ̀ wá ọ̀nà pẹ̀lú wọn. Dájúdájú Ọlọ́run jẹ́ ọba gíga olùtóbi.
Tó ti ní kọ́ náà wọ́n kọ́
Ọbẹ̀ yẹn o, wọ́n ti fobì kan bẹ́ẹ̀ o.
Ní tó ti ní kẹ́ nà ẹ̀dẹ̀ fún Kí ló dé?
Kí ni kí láàfo ń bẹ̀? الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم.
Ó yá, ẹ jẹ́ ń gbé Yorùbá yẹn sókè. Wọ́n ti parọ́ fún gbogbo.
فالصالحات قانتات وحافظات للغيب بما حفظ الله.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ máa ṣe lárúbáwá yẹn síra yín. So gbogbo ilé, wọ́n ti parọ́ fún yín. Ibẹ̀ yẹn lèmi fẹ́ kà.
Irọ́ wo ló Irọ́.
Ẹ mo ti gbé Yorùbá yìí síta. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó yá, Mr. Islam, ẹ bá wa tún kà lórí screen, ẹ jọ̀ọ́.
No, èmi ojú screen yẹn kéré, ó wẹ́ lójú tèmi o, ó wẹ́ lójú tèmi.
Mo ti gbé screen.
Mo ní
Ok, ó yá, ẹ tún kà lọ́dọ̀ yín, gbogbo wa máa tẹ̀lé, at least Yorùbá lájọ ní nísìn. Ó yá, ẹ tún kà lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, for the last time, ẹ má bínú.
Àwọn ọkùnrin ní òpómúléró fún àwọn obìnrin, nítorí náà Ọlọ́run ṣe àjùlọ fún apá kan wọn ju apá kan lọ, àti nítorí pé ohun tí wọ́n ń ná nínú dúkìá wọn. Nítorí náà àwọn oníwà rere obìnrin ní onítẹríba, Olùṣọ́ àṣírí bí Ọlọ́run ti sọ. Àti àwọn tí ẹ ń bẹ̀rù ṣíṣe orí kunkun wọn, ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún wọn, ẹ takété sí ibùsùn wọn, kí ẹ sì pa wọ́n tì. Ṣùgbọ́n tí wọ́n bá tẹríba fún yín, ǹjẹ́ ẹ kò gbọdọ̀ wá ọ̀nà pẹ̀lú wọn. Dájúdájú Ọlọ́run jẹ́ Ọba Gíga, Olùtóbi.
Ẹ dá
Ṣé lè fi translation tẹ̀ ń kà hàn wá, ẹ jọ̀ọ́?
No, Allah wife, no, Allah wife, ẹ má worry. Ibi tó ti ní pé ẹ ta kété sí ibùsùn wọn, lẹ́yìn ẹ̀ ló wá ní ẹ lù wọ́n. So ẹ lọ tún tọ̀dọ̀ yín yẹn kà láti ẹ lè ta kété.
Lárúbáwá yẹn ó ń túmọ̀ sí pé kọ́ lù wọ́n, but nǹkan táyà yẹn ń sọ ni pé kí wọ́n pa wọ́n tì.
Ẹ tú Ẹ tú No, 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 Islamic Ẹ ka Yorùbá yẹn, ẹ tún ẹ tún Yorùbá yẹn kà tó ti Islamic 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 Islamic
Allah ò fẹ́ domestic violence. Allah ò fẹ́ domestic violence. So lárúbáwá yẹn ó ń túmọ̀ sí ẹ pa wọ́n tì. Fadọ̀rọ̀bùhúnà wàdìrìbùhúnà, ẹ pa wọ́n tì.
Islamic ẹ má ti ẹ
Lárúbáwá yẹn nìyẹn, wàdìrìbùhúnà ló wà ń bẹ̀.
Ẹ̀hún tẹ bá ti ṣí máìkì yín, ẹ lọ ka Yorùbá yẹn tó ti ní ẹ ta kété sí ibùsùn wọn, lẹ́yìn ẹ ló di ẹ lù wọ́n. So ẹ kà látọ̀dọ̀ yẹn, à ń wò yín bíbá, ẹ má máa parọ́ náà.
Ṣé tó bá jẹ́ pé èèyàn fẹ́ ṣe debate náà lóòótọ́ àti lódodo, ṣé irú èèyàn báyìí lèèyàn máa bá ṣe debate tó ń parọ́ ojúkorojú yìí? Ah.
Ẹ ní sùúrù, sẹ́yìn gbọ́ lárúbáwá ni ìyá yìí, ẹ farabalẹ̀ náà. So lárúbáwá yẹn, mo ti wà sincere pẹ̀lú yín pé lárúbáwá yẹn normal ó ń túmọ̀ sí pé ẹ lù wọ́n lédè, but ní nǹkan tó wà nínú verse yìí, ẹ pa wọ́n tì, ẹ abandon wọn.
Ẹ ká síta, ẹ ṣí kámẹ́rà yín, eléyìí tẹ́ ẹ ń ka yẹn, ẹ jẹ́ ká fi gbogbo wa rí.
Bóyá one of the shit fake translation yẹn lọ ní ṣe get.
Ẹ ṣí kámẹ́rà yín.
Ẹ understand.
Ẹ máa wọn translation kan lè sọ pé discipline them gently, gbogbo àwọn tó ti change yẹn.
Allah wife irọ́ ni, Allah wife irọ́ ni, Allah wife irọ́ ni, nǹkan tó ń kà ló sọ ni.
Ní kò tí ẹ ṣí kámẹ́rà yín àti tán, ẹ tan kámẹ́rà yín, mo ti open, ẹ tan kámẹ́rà yín kárẹ́ lè tẹ̀ ń ka yẹn, ẹ jẹ́ kí gbogbo wa rí. Ẹ tan kámẹ́rà yín.
Ẹ fún wa lórúkọ, ẹ fún wa ní website tẹ́ ti ń kà á àbí
Ẹ mọ
Ẹ fún wa káwa náà rí, ẹ gbé síta.
irú Quran tó jẹ́. Yes.
Ẹ gbé síta kárí, ẹ tan kámẹ́rà yín kí gbogbo wa kà á, ká mọ̀ pé ẹ parọ́ lóòótọ́.
Ok, kí n fún yín website, ṣé kí n fún yín website mo ti ń kà? Mo jẹ́ kí n bá yín wá website mo ti ń kà.
Kan sí kámẹ́rà wọn.
A ní tó bá jẹ́ àlùkùránì náà lẹ ti ń kà, ẹ gbé fóònù sí, a máa rí. Tẹ bá gbé fóònù sójú ẹ báyìí, a máa rí àáká ojú ti wá sharp. Tẹ bá gbé fóònù síbẹ̀ ní déédéé, a máa rí. Ẹ gbé, ẹ ṣì kẹ́ká rí káka.
Because nǹkan tẹ̀mí ń kà, ó ní kẹ́ ẹ lù wọ́n, ẹ lù wọ́n, wadribuhunna.
Ó wà bẹ́ẹ̀. Allah's wife, ó wà bẹ́ẹ̀, kò ká ní, ó wà bẹ́ẹ̀. Ṣe rí bọ́n ṣe ń tàn? Ẹ kàn imagine kó jáwọn ìyá wa bọ́n ṣe máa ń tàn, wọ́n ti ṣe tàn wá tipẹ́ tipẹ́ tipẹ́. Ṣe rí rọ́, ṣe rí bọ́n ṣe ẹ kàn imagine táwọn ọmọ bá mọṣẹ́ tó báyìí. Ẹ wo àwọn baba ńlá wọn tó gbẹ́sìn yẹn wọlé, kẹ́ ẹ wo bọ́n ṣe ń tàn àwọn bàbá wa for over 500 years. Kẹ́ ẹ wo bọ́n ṣe ń tàn wọ́n, tó ṣe tàn wá, tàn wá, tàn wá, tàn wá, tàn wá, tàn wá dé level yẹn. Tún wo báwọn ọmọ náà àwọn ọmọ tún gbaṣẹ́ lọ́wọ́ bàbá wọn, wọ́n tún wá mọṣẹ́ jù wọ́n lọ. Ká nípa wá jọ ọ̀gbẹ̀rí sí ẹni tó rí ò pé bá a ṣe máa gbà sí máa yìí lẹ́nu náà lélẹ̀ báyìí, tó dẹ̀ jẹ́ pé irọ́ ló ń tú fún wa. Islam ti cast ẹgbà ewu yẹn gbọ́ àbẹ́ ẹgbà.
Máa yí ẹ kàn rán commentary upside down. Àwọn ọmọ yìí tẹ̀ ń ṣe ní.
Mr. Islam, ẹ fi hàn wá, ẹ jọ̀ọ́, ẹ tètè, gbogbo lè ń dúró.
Ẹ understand lárúbáwá.
Gbogbo lè ń dúró. A ní ìdí láti understand Lárúbáwá. 2026 la wà. Ẹ wo bí a ṣe ń sọ̀rọ̀ internationally. Àti ní AI, àti ní translator. You can't fool us with that bullshit anymore. You guys need to know that. You may have fooled our parents, our grandparents, our great grandparents, but you can't fool people with that nonsense anymore.
Wàdìrìbùhúnà wàdìrìbùhúnà ẹ pa wọ́n tì.
Trust me, kò lè work.
So ẹ pa wọ́n tì ní níwájú.
Ẹ ó yá, ẹ fi hàn wá, ẹ fi website wo lẹ ti ń kà á kí n gbé exact the same one síta.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ bá yín wá website yẹn jáde.
Thank you. Ẹ ṣé. Ah, ẹnìkan ní ẹ lu Allah's wife. Ah, èmi máa ń jà o. Me, I'm a fighter o. Kò sí ẹni ẹrú tó lè nà mí. Because my God says so. Máa dá ẹ padà ni. You will meet Allah. Iná tẹ máa wọ̀ yẹn, ẹ̀yin máa débẹ̀ quicker. VIP access la máa fún yín. No problem. Àwọn onírọ́. Ah, ah, ẹ dẹ́ sọ pé Alhamdulillah, I'm a Muslim. Nǹkan tó dẹ̀ wá ń wé yín, ẹ dẹ̀ máa deny ẹ̀. You are not a true Muslim. You don't submit to Allah. You submit to your own mind. Astaghfirullah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. May Allah accept your tawbah.
Allah's wife, ṣe mọ̀ wípé eléyìí tó ń kà yẹn, inú Quran náà ti ń kà. You know this guy can easily open his camera and place his camera on top of that thing tí gbogbo wa máa rí tá a máa kà. Do you know?
Ancestors, my sister, imagine going for a debate with this. Àwọn King Justme ti ẹ̀ better ju eléyìí lọ, at least arẹ́rìí arí lórí screen, wọ́n ti ẹ̀ try. Ah, ẹ rí i pé mo tún fún wọn ní compliment, wọ́n try comparing to this one. Ẹ wá sọ, you take the challenge? No, we don't take the bullshit challenge. Excuse me?
Pẹ̀lú rọ ìbọn ṣe ọkọ bá tẹ̀ lọ́jọ́ ọ̀gá ẹ̀ tó bóun ló train eléyìí.
Pẹ̀lú rọ́, no. I don't debate liars.
Ẹ kàn imagine bóyá Bóyá òun ló train eléyìí. Ẹ kàn imagine èèyàn tó train irú èèyàn báyìí. Àgbákò onírọ́ ló máa jẹ́, chief onírọ́, VIP onírọ́ làwọn yẹn máa jẹ́. Àwa máa lọ máa dìbò pẹ̀lú àwọn onírọ́ yẹn.
Irọ́ ni wọ́n ń kọ́ wọn láti máa defend Islam.
Irọ́ òfò, ẹ̀yin onírọ́ yẹn, parọ́ parọ́ títí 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 ẹ̀jẹ̀ gbẹ lára yín, ẹ̀yin onírọ́ bù yìí.
Islam ẹ̀sìn irọ́ ni. Irọ́ ni wọ́n fi build ẹ̀ láti ilẹ̀. But ní ìsìn báyìí, ojú ti là, àti ní àǹfààní àti kà fún ara wa ní ìsìn báyìí. So ẹni àáfàá kan lè máa feed wa ní irọ́ everyday ká dẹ̀ máa tẹ̀lé. Ìgbà yẹn ti kọjá. Ìgbà wọn ìyá wa tí wọ́n deceive, tí wọ́n tàn sínú ẹ̀sìn Islam, tí wọ́n fi wá bí àwa sínú ẹ̀, táwọn tó wá ń bí ọmọ sínú ẹ̀, tí wọ́n ti ní àǹfààní àti máa kà ní ìsìn báyìí, kò àyẹ̀yẹ̀ ọ̀yọ́ mọ́ ní ìsìn báyìí. Ẹ̀sìn Islam ẹ̀sìn ẹ̀tàn ni. Ọlọ́run ọba tó dá wa kò ní ẹ̀sìn. Èèyàn ló create ẹ̀sìn láti máa fi control àwọn èèyàn. Àwọn Lárúbáwá náà kọ nǹkan wọn láti máa fi control àwọn ọmọ ìlú wọn. Oníkálukú ní àṣà àti ìṣe tó wà ní ìlú ẹ̀ tá gbọ́dọ̀ máa tẹ̀lé. Àwọn China ń tẹ̀lé títí wọn, ìlú wọn ń lọ òkè, wọn ò kó lórí orírun wọn. But ọmọ Yorùbá Áfíríkà àti fi tiwa sílẹ̀, ẹ̀ wá ń dágbé ìlú wa ò dá, ìlú wa ò dá, ìlú wa ò dá. Ó sì fẹ́ dá. Àwọn bàbá wa kọ́lé fún wa, wọ́n lànà fún wa ká máa tọ̀. Àwa ní kò dá. Àwọn kan wá láti ìlú àràbò àbò tẹ́kùn, wọn ò lè gbà kẹ́ fẹ́ ọmọ wọn, kẹ́ gbénú ìlú wọn, kẹ́ dúró síbẹ̀. Wọ́n á máa lé yín bí ẹran ni. So wọ́n wá ń pètò fún yín pé òkè àjọ náà ẹjọ́ máa gbé bẹ̀ ni o. Allah ti kọ́lé lẹ̀ fún yín, àwọn aláṣọ ń bẹ̀ ṣùgbọ́n ẹ̀yin àtàràbò ẹjọ́ máa jẹ orí àmì orí ràkúnmí. Ẹ wọ́n ń tàn wá ká máa worship ẹbọ títí wọn. Ẹ wá fi títí yín sílẹ̀, ìyà wá ń jẹ wá. Ẹ wá ń blame Ọlọ́run, ẹ ń blame ẹnìkan. Àsìkò tí tó fún wa láti jí ọmọ Yorùbá. Ẹ má kàn fi ẹ̀sìn tàn wá mọ́.
Dúró, I don't know why this is taking forever. Like, this is so ridiculous. Ẹ kúkú pa data kẹ́ drop. Ah, ẹ pa data ọkẹ sọ fún gbogbo ilé pé irọ́ lẹ pa. Let's see how much of a of a of a because integrity yín matter.
Irọ́ ló ń pa, is lying.
Ṣé get? Because you are raising the next generation. You don't teach your kids to lie. So why would you lie to people?
Nígbà tó pé ẹ gbọ́ Lárúbáwá ni, tẹ bá gbọ́ Lárúbáwá, ẹ wo nǹkan tí mo mú wá yìí.
No, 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 no.
No way.
Quran. Yorùbá Quran labi yín. No. Yorùbá Quran ibi tẹ́ ti kà á labi yín.
Ẹ ti rí Classical Arabic Dictionary.
No, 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 no.
Classical Arabic Dictionary wọ́n gbé wá fún wa pé
I'm sorry.
leave them, leave them.
MS Baba, MS Baba, ma tó drop boy. Now, for the last time, bring the Yoruba Quran tẹ́ kà la fẹ́ rí.
No, Arabic ni Arabic Mo ń tú ní náà, èmi ni mò ń tú fúnra mi náà.
Right? Gbogbo lé ṣebí nǹkan tá a fẹ́ nìyẹn. No, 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 ẹ mú Yorùbá Quran yẹn wá.
Èmi ni mò ń tú fúnra mi náà. So mo yẹ tú ní Lárúbáwá yẹn.
So látẹ̀kan látẹ̀kan tẹ̀ ń kà á no, no, no.
Arabic Arabic dictionary ló gbé wá fún mi ń sìn pé leave them.
I'm sorry.
Ṣé tí nǹkan tó wà bẹ́ẹ̀?
I'm sorry. I'm sorry. Host, I'm done.
Ṣé tí rí?
Ẹ jọ̀ọ́, next person, please.
Bó ṣe jẹ́ nìyẹn. Bó ṣe
Allah's wife, Allah's wife, one minute. Allah's wife, one minute. Ah, Allah's wife, bá má jẹ́ kó lọ.
I'm sorry. No, no, no. It's an insult.
No, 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 ẹ bá má jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn, ẹ bá jẹ́ ń fún lọ́rọ̀ méjì.
It's an insult. Ẹ jẹ́ kó lọ, àwọn èèyàn ti screen record. Ẹ jẹ́ kó lọ. I'm sorry. I want to talk to intelligent, smart, honest people. Not the ẹ mọ̀ pé ìgbà tó ń ka Quran yẹn, a gbé sórí screen. Ẹ wá sọ pé à mò ń tu ní Lárúbáwá ni náà bẹ́ẹ̀ ṣe kà á kò sáà ń bẹni pé ẹ̀ ń tu ní Lárúbáwá. No. I'm sorry.